Orin dé o, ọ̀run yálẹ̀ ewì táráyé ń retí dé. Ifá tí mo dá fún Yorùbá, Ifá dé. Ó yẹ ká síra wa létí bẹ́tí bá fẹ́ di ká fura. Òjò ọ̀bẹ nìkan ṣọ̀tá lórí ewì tó ṣẹ̀ṣẹ̀ wù. Àlọ́ o, àlọ́. Kí ló ń jẹ́ Yorùbá o? Yáàbá Yárúbà Yorùbá, ohun tí ń jẹ́ Yorùbá nù. Yorùbá lọmọ odù tó dá wà. Àwa ní Yorùbá, àwa ní Yorùbá. Ẹni Haúsá ń pè ní Yorùbá wá, wọn á pè wá nípè ìyanu. Àwa ní Dàòmí ń pè ní Yorùbá bí ọmọ tí ò gbédè. Ọmọ Odùduwà, ọyá káfẹ́ tí ṣẹ̀yẹ àtàrí, ká máa gbódù tó ṣẹ̀ṣẹ̀ dé, ká níbi tẹ́lẹ̀ tí ò fọkàn sí tó dá lérí iṣẹ́ ìrẹ́pọ̀. Ìran Yorùbá, ọyá ká máa gbọ́ pọ̀npọ́n náà yanra ọ̀rọ̀ ọ̀rọ̀ tí í ṣe ọmọ níyè bí àlá rírọ́. Ẹlẹ́tí balẹ̀ ká wá dèkú orin Yorùbá, ẹ kú àlejò ọ̀rọ̀ pàtàkì tí jẹ́ ká mọ bí à ń rè. Ewì ìmọ̀ràn lọ́wọ́ nítọ̀yìn wá o. Ọ̀rọ̀ àwa Yorùbá ti kú sà ó pìdé. Ó dá akéwì ó gbà rin etí wa lọ. Ṣé Yorùbá mọ̀rọ̀ gbọ́ alọ́gbọ́n nú a sì nímọ̀ràn? Ọ̀rọ̀ ló ní bá ọmọ ọdún 2 ò lè ya wèrè. Bọ́mọ ọdún bá ń lùyà ẹ̀ lásán tán, bájá bá ń gbó ajá yàrí nǹkan ni. Iná ní mú yìgì jáde ọ̀sán, mo fẹ́ bá Yorùbá sọ̀rọ̀. Ọmọ Odùduwà ń fojú wòran kedere. Tàlùbọ̀ ń kó sínú ojú ọ̀hún igi dá Yorùbá ò sì fura. Ọ̀tẹ̀ là ń bára wa ṣe tá a fi mọ bí ọ̀rọ̀ ìlú dé dúró, kí ló wá fa sábà bí ọ̀tẹ̀. A ò máa yẹ tí wọ́n fi Yorùbá sí o. Yorùbá ló fẹ́ fira wọn sípò tí ò tọ́, nítorí pé Yorùbá ò sowọ́ mọ́ra wọn. Yorùbá ló ń dira wọn lẹ́sẹ̀, ọmọ Yorùbá ló gba lámù ní ọ̀tẹ̀. Ọmọ Odùduwà, ṣé kí n sọ dẹ́rẹ́fẹ́ ni àbí kí n tiẹ̀ túṣu délẹ̀ kòkò pátápátá? Bá a bá ń pa bìkáyà bìdún, ọ̀rọ̀ tá a bá sì túmọ̀ fọ́ sí wẹ́wẹ́ ní yá ìlédè. Yorùbá dùn gbọ́, Yorùbá ṣòro gbọ́, ẹ jẹ́ kí n fi Yorùbá kéwì mi kó yé gbogbo wa. Olórí aláwìyé dé, akéwì tí sọ̀jìnlẹ̀ ọ̀rọ̀. Àmọ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ tán, kójú ẹni ó bọ́ sí pàkọ́ iṣẹ́ Yorùbá nù, kò sì dáa ká lóòótọ́ nínú ká máa bá wọn gbàwìn ìkà sọ́rùn. Odùduwà kó o má sùn lálákejì. Àwọn ọmọ rẹ̀ ti ń ṣọ̀tá láyé, àṣebíjà ọ̀rọ̀ gbogbo ló tún le, àfi k'Èdùmàrè ó bá lágbára ní sùúrù. Odùduwà máa fàdúrà ránṣẹ́ sáyé o. Ọmọ Yorùbá ti wẹ́kùn pátápátá, bàbá wa tú Yorùbá sílẹ̀, ọjọ́ ń lọ. Wọ́n ti jàjàjà, kò sẹ́ni tí ó là wọ́n lẹ́jọ́, wọ́n ń bára wọn jà láìṣẹ̀. Ìjà tí Akíntọ́lá pẹ̀lú Awólọ́wọ̀ jà níjọ́síjọ́sí, ó tó kó parí ṣùgbọ́n kò parí, ó tún lé ní. Àwọn ẹni tó fara mọ́ Akíntọ́lá wọ́n gbógun tó máa wo. Àwọn èèyàn tó fara mọ́ Awólọ́wọ̀ wọn ò fẹ́ kẹ́ni Akíntọ́lá mọ́kànlélẹ̀. Ọmọ Odùduwà, wọ́n ní wọ́n parí ìjà ọ̀hún níjọ́sí. Ó jiná ṣùgbọ́n kò wòlú dénú ojú àpá òjòjú ara, ọ̀rọ̀ kì í tán nínú Yorùbá bọ̀rọ̀. Ẹlẹ́kúndákẹ́ ẹkún alágbàso òdákẹ́ ẹgbani ẹgbani ẹlàjà à ń ṣe é làjà fara ayé pẹ̀lú èrò ọ̀run. Ọmọ Yorùbá ẹ wá wọ̀rọ̀ kọ̀ṣàdáká ṣiṣẹ́ rẹ̀ pọ̀. Ọmọ Yorùbá ẹ kú àìfura. Ògiri òṣèlú ti lanu nílẹ̀ Yorùbá. Aráyé wọ Yorùbá láàrin po èpìrì ọ̀tẹ̀ bá ti ń pàkẹ́lọ̀ kan rú iná ń jó lábẹ́ aṣọ Yorùbá kò sì mọ̀. Àwọn onítọ̀hún kúkú gbọ́n ní tiwọn. Àwọn tó wọ́pọ̀ wọ́n ń dà wá rú. Wọ́n kó sí wa láàrin àwa ọmọ aládé wá gbógun síra wa. Wọ́n ti mọ̀ pé ọwọ́ ò lè tẹ Yorùbá bí wọn ò bá jà. Kóńkó jábélé nílùú tí wọ́n ń lù fún wa. Tí wọ́n ti mọ̀ wípé bá a bá ń ṣọ̀rẹ́ apá àwọn ò lè ká wa. Wọ́n ti mọ̀ pé níjọ́ tá a bá fi mọ̀ ṣọ̀kan Yorùbá gbára rẹ̀ lọ́wọ́ ìyà. Kàkà ká bára wa rẹ́ ọ̀tẹ̀ làwa ń bára wa ṣe. Yorùbá ló ń ṣera wọn ní ṣùtá. Aráyé ń pínkún, Yorùbá ò fura. Yorùbá ló ń jìyà tí ń bẹ ní Nàìjíríà. Odùduwà àní kó mọ́tò lálákejì. Gbogbo ọ̀rọ̀ ló yípo máwa Yorùbá lọ́wọ́. Ibi tó fẹ́ já sí kò sẹ́nì kankan tó lè sọ. Wọ́n ti sọ Yorùbá di táyà ọkọ̀ tí wọ́n fi ń kẹ́rù lórílẹ̀‐èdè. Odùduwà ọ̀rọ̀ ń yíwọ́ lọ́wọ́ gbà wá o. Ẹlẹ́kùn.
Awólọ́wọ̀, Akínlóye, Akínjídé, Abíọ́lá, Ṣọlá Sàràkí, àwọn dà? Gbogbo wọn ti lọ. Ikú ló pa wọ́n, wọn ò nájà lọ. Ikú tó pa wọ́n ń lọ máa pa kóówá wa. Bó ti wù ká pẹ́ láyé tó, ọ̀run nílé. Àjò la wà, ẹ jẹ́ á gbélé ayé ṣe rere. Gbogbo olóṣèlú wa, ẹ jẹ́ á gbélé ayé ṣe rere. Ọmọ Awólọ́wọ̀ ni mí, òṣèlú Awólọ́wọ̀ ni mò ń ṣe, ẹ jẹ́ á gbélé ayé ṣe rere. Awólọ́wọ̀ wáyé, ó láyé, ó bá tiẹ̀ lọ. Ikú tó pa Awólọ́wọ̀ kò nájà lọ, ikú náà ni ó pa gbogbo wa.
Kẹ́ ẹ fọwọ́pọ̀ ní ó ràn wá lọ́wọ́. Ibi erin bá gbé ń jà yìí ó fìyà jẹ gbogbo koríko ni. Ẹ̀bẹ̀ lábẹ̀ yìí, ẹ má jà mọ́, ẹ jẹ́ ká gbàgbé ọ̀tẹ̀. Bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ẹ̀ bá gbọ́, níbo lẹ fẹ́ kí tàwa Yorùbá ó gbé sí níjọ́ tẹ́ ẹ ti ń sọ̀tá kò ṣe wá lóore? Ọlọ́lá Ọdẹ́lẹ́yẹ.
Mo fi èyí kí wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, ètò gbogbo ọmọdé, ètò àgbà, ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Kìí ṣe àlọ́ mọ́, kìí ṣe àlọ́ mọ́. Àyájọ́ òní, ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún 2024 tá a wà yìí náà ni ó pé ọdún 37 tí bàbá wa Jeremiah Oyèníyì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí wọ́n jáde ní ayé, tí wọ́n jáde láyé. A bí Awólọ́wọ̀ ní ọdún 1909 nílùú Ìkẹ́nnẹ́ Rẹ́mọ náà láti bí wọn sí ìlú Ìkẹ́nnẹ́ lórílẹ̀ Rẹ́mọ. Rẹ́mọ ni bàbá o, Rẹ́mọ ni bàbá o.
Ẹ bá dáhùn sí ọ̀rọ̀ rèé, ẹ rọ́jú gba Yorùbá là. Mo tiẹ̀ wá ronú mi wò, kí ló dé? Kí ni Yorùbá ń bára wọn jà lájà fúdórógbó sí? Gbogbo Haúsá tí mo mọ̀ ló fẹ́ràn ara wọn. Èmi ọ̀rọ̀ máa Ìbò tí jìjà òṣèlú débi pé kí Ìbò dèrò ẹ̀yìn. Àwọn ọmọ Yorùbá ni wọ́n ń ṣòṣèlú bí ẹni pé kẹlòmíì ò bínú kú. Ṣebí Yorùbá ní dáhẹ̀ ara wọn. Ọmọ Odùduwà kì í bora wọn láti rí ohun tí ń ṣe Yorùbá pọ̀. Lágbájá ló ń jalè, tàmẹ̀dò ló dọ̀tí. Ṣebí bọ́wọ́ ọ̀tún bá ṣẹ́, ó yẹ ká tiẹ̀ ló sì bomi mu, irọ́ kúkú ni. Àwa là ń.
Tó Rẹ́mọ láti bí bàbá o, Ìkẹ́nnẹ́ náà láti bí bàbá ní ọdún 1909. Ìgbà tí wọ́n fi jáde láyé ní 1987, wọ́n jẹ́ ọmọ ọdún méjìdínní kí lorúkọ ẹ̀ ní ọgọ́rin, 78 years, 88, 78 years ni bàbá jáde láyé. Wọ́n dàgbà, wọ́n dàgbà kí wọ́n tó jáde láyé. Wọ́n dàgbà kí wọ́n tó jáde láyé. Ṣùgbọ́n wọn ò darúgbó, wọn ò darúgbó. Torí ọ̀tọ̀ ní àgbà, ọ̀tọ̀ ní àgbàlagbà, ọ̀tọ̀ ní arúgbó, ọ̀tọ̀ lárúgbó kùjọ́ kùjọ́. Bàbá wa, ṣùgbọ́n wọ́n ṣe ntọ́lọ̀ ní kí wọ́n wá sí láyé. Orúkọ bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kò parẹ́ nínú ìtàn dọ́là. Àwa tí a nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tá a nífẹ̀ẹ́ àṣà, kò sí gbogbo nǹkan láyé lónìí tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kò mójútó nílẹ̀ Yorùbá. Fún àpèjúwe, èmi ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí oníbodè ilẹ̀ Yorùbá. Tá a bá ń sọ̀tàn, jẹ́ mọ̀ pé bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wọ́n kó gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n jọ tí wọ́n sì darí wọn jọ sí fásitì Ilé Ifẹ̀ pé ẹ ṣàwárí, ẹ ṣiṣẹ́ lórí ìtàn wa. Wọ́n ṣe eléyìí títí títí kó tó di pé àwọn ológun gba ìjọba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pòfẹ́sọ̀ ńláńlá ńláńlá ńlá tí ẹ̀rí tẹ́ ń jẹ́ àwọn bàbá wa àtàwọn bàbá bàbá wa, wọ́n jẹ́ ara àwọn product Awólọ́wọ̀ tí wọ́n ṣiṣẹ́ fún Awólọ́wọ̀ nípa ìtàn, nípa ìtàn.
Tú àṣírí ara wa sínú ìwé ìròyìn. Ẹ̀yin oníwèé ìròyìn ń gbọ́ o. Daily Times, Concord, Tribune, Herald, àti Odùduwà Àbẹ̀yìn.
Awólọ́wọ̀ jẹ́ ènìyàn kan tí a bí sínú ìdílé onígbàgbọ́ Kìrìsìtẹ́nì ńlá bí Awólọ́wọ̀ sí. Bákan náà, kìí ṣe pé ó jẹ́ Kìrìsìtẹ́nì nìkan, ó jẹ́ ojúlówó ọmọ Òòtù, ó jẹ́ ojúlówó ọmọ Òòtù, ó sì jẹ́ ọmọ orílẹ̀ Rẹ́mọ.
Ó jẹ́ orílẹ̀ Rẹ́mọ. Lónìí à ń da méjèèjì papọ̀ pé Rẹ́mọ àti Ìjẹ̀bú. Rẹ́mọ dúró lọ́tọ̀, Ìjẹ̀bú dúró lọ́tọ̀, ẹ má dàpọ̀. Àwọn tó bá fẹ́ àti fẹ́ gbé Rẹ́mọ sí abẹ́ Ìjẹ̀bú ní àlọ́ tá a fẹ́ máa pa. Tó bá rí bẹ́ẹ̀ ni kí ló fa ìjà ní ọdún 1902 nígbà tí kábíyèsí Àwùjalẹ̀ tí wọ́n fún tí kábíyèsí Àwùjalẹ̀ fún Ẹlẹ́pẹ̀ ní adé? Mo ti sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n fún Ẹlẹ́pẹ̀ ládé, tí Àkárìgbò Rẹ́mọ tí wọ́n yarí pé láéláé Àwùjalẹ̀ ò ní fún yàn ní adé lórí ilẹ̀ àwọn, tó sì di rántó. Ilẹ̀ Rẹ́mọ pọ̀, ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Rẹ́mọ iná ni àwọn Ẹ̀gbá ni wọ́n ti gbà lónìí. Ọ̀nà bòmíì lèyùn, ọ̀nà bòmíì ni èèyàn. Awólọ́wọ̀ jẹ́ ọlọ́gbọ́n èèyàn, ó sì jẹ́ olóṣèlú tààràtààrà, ó sì jẹ́ olóye. Ní àsìkò tí aṣẹ̀dá gbé Awólọ́wọ̀ dìde fún ìran Yorùbá, ó jẹ́ àsìkò tí ìran Yorùbá tó ṣe pé à ń pẹ̀ǹgbẹ àwọn ọlọ́pọlọ. Ọlọ́run wá tún fi àwọn ọlọ́pọlọ àtàwọn tó nífẹ̀ẹ́ ìlú, ó fi jíǹkí Awólọ́wọ̀. Eléyìí jẹ́ kí wọ́n lè ṣe àṣeyọrí, ó jẹ́ kí wọ́n lè ṣe àṣeyọrí púpọ̀ fún ilẹ̀ Yorùbá. Látìgbà tí àwọn òyìnbó ti rí i pé ojú àwọn èèyàn wa náà ti ń là, tí wọ́n ti ń palẹ̀ mọ́ wípé ọ̀dà ẹ̀yin ọmọ onílùú, ẹ̀yin náà wá máa dá sí ọ̀rọ̀ ìlú. Ní ojú àwọn òyìnbó ni Awólọ́wọ̀ ti ń dá bí ẹdun tó ń rọ̀ bí òwe. Kì í ṣe pé ọdún 1960 tí wọ́n gbéjọba fún wa l'Awólọ́wọ̀ tó ń dá bí ẹdun ló ń rọ̀ bí òwe. Ṣáájú ìgbà náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣeyọrí ńlá tí Awólọ́wọ̀ ti ṣe fún ilẹ̀ Yorùbá àti àwọn àṣeyege tó ti ṣe fún ilẹ̀ Yorùbá. Lónìí gbogbo àwọn olóṣèlú náà ni wọ́n ń lo orúkọ Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ṣùgbọ́n tó ṣe pé wọn ò wà bí ìwà Awólọ́wọ̀. Ọ̀pọ̀lọpọ̀ láyé ìgbà tí kòkó, rọ́bà àtàwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan iṣẹ́ àgbẹ̀, Awólọ́wọ̀ mójútó iṣẹ́ àgbẹ̀ dáadáa dáadáa. Fúlàní ìdẹ̀ràn wá bí nígbà náà èèwọ̀ ni. Fúlàní ìdẹ̀ràn wá torí pé àwọn òyìnbó bá wa pé a ní àwọn aṣọ́gbó, àwọn ọdẹ tí wọ́n ń dáàbò bo ìlú kọ̀ọ̀kan àbí orílẹ̀ kọ̀ọ̀kan ni wọ́n ní ààlà wọn, tí wọ́n sì láwọn aṣọ́gbó tí wọ́n ń dáàbò bò, tí wọn ò ní fẹ́ kí ẹnikẹ́ni ó kàn já wọnú igbó àwọn, àbáwọn tí wọ́n ń jíyàn gbé ni, àbáwọn ìpáǹle ọmọ ni tí wọ́n fi bẹ̀rẹ̀ sílé. Àwọn òyìnbó bá wa bẹ́ẹ̀. Wọ́n sì tún nígbà tí ó di pé àwọn mú àwọn ọmọ wa wọnú òṣèlú, wọ́n ń tẹ̀lé bẹ́ẹ̀. Láyé àwọn Awólọ́wọ̀ láwọn aṣọ́gbó, a sì mójútó iṣẹ́ àgbẹ̀. Àwọn ẹran wa là ń jẹ ń bì. Ẹran Ṣakí ó yàtọ̀ sí ti Abẹ́òkúta, wá sí Ìbàdàn lọ sí ọ̀nà Oǹdó bẹ́ẹ̀. Aláwọn ẹran wa tó ṣe wípé lẹ́yìn ìgbà náà ni wọ́n ṣe iṣẹ́ àgbẹ̀ àwọn oko oríṣiríṣi, irú ẹ̀ lóko Fáṣọlá tá a ti láwọn màálùú wa tá à ń jẹ, kó tó di wípé àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá wọ́n da gbogbo ẹ̀rú àtàwọn alábọ̀dé nínú àwọn èèyàn tiwa gan pẹ̀lú.
Títí dórí skẹ́ẹ̀tì àti ìròyìn Yorùbá, títí tó fi dórí ìwé ìṣọ̀kan gbohùngbohùn, ọ̀rọ̀ ti kúrò ní tètè.
Ìròyìn Awólọ́wọ̀, ìròyìn Ọbáfẹ́mi Awólọ́wọ̀, mi ò rò pé ẹnìkan lè ròyìn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tán. Òṣèlú bàbá Ìkẹ́nnẹ́, mi ò rò pé ẹnìkan lè ròyìn rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà tí wọ́n mọ Awólọ́wọ̀ sì ń bẹ ní, wọ́n ń bẹ ní ayé, wọ́n ń bẹ láyé.
Ẹ jẹ́ ká ti gègé ọ̀tẹ̀ bàkò. Kọ̀dá ká fọ̀rọ̀ òṣèlú bá yé àwa Yorùbá jẹ́, ọtọ́ ká parí odi fáwọn aṣáájú wa. Àárín wọn ni òṣòro tó jẹ́ ká máa ráhùn àwa Yorùbá bí wọ́n bá bára wọn rẹ́ ọ̀nà là. Ibi tí Yorùbá pàtàkì dé níjọ́sí, gbogbo ayé ló ń bẹ̀rù Yorùbá. Ọlọ́gbọ́n nìran tàwa, àwa la dàbí ọmọ Ísírẹ́lì tí ń bẹ ní Nàìjíríà. Ọmọ Odùduwà bá ti mẹ́tọ́ àìṣọ̀kan ò jẹ́ kọ́gbọ́n ṣe wá láǹfààní. Gbogbo aṣáájú wa ò fẹ́ràn ara wọn. Ìjà tiwọn náà ló ran gbogbo èrò ẹ̀yìn tí wọ́n fi ń dojú egbò délẹ̀. Àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀, wọ́n pínkún mọ́wọ́ ogún ọ̀kan Yorùbá. Igi dá ọmọ Yorùbá gbọ́kà àwọn bájá jẹ. Ẹ wò ó, bí tẹ̀m̀bẹ̀lẹ̀kún ti ń ṣayé àwa Yorùbá bí wọ́n ti ń kó wa mẹ́rẹ̀ lórílẹ̀‐èdè. Ọmọ Odùduwà kò dá báyìí bí o. Yorùbá ò sí níwájú, wọn ò sí láàrin. Àwọn tó mọ iyì ìṣọ̀kan fẹ́ sọ Yorùbá dìránṣẹ́, ó fẹ́ di sáwùdà gbáà. Ọmọ Odùduwà ò sí nípò kíní.
Èyí tá à ń gbọ́ yìí ni orin bàbá mi Ọlárẹ̀wájú Adépọ̀jù. Ìgbà tá a fẹ́ di ìbò ní ọdún ṣé 1983, ìbò tá a dì ní 1983 kọ́, Ni wọ́n ṣe rẹ́kọ̀dù yìí. Tí a bá gbàgbé, a rí i pé a kọ́ di ìbò ní ọdún 1979 tó ṣe wípé ọ̀tẹ̀ àti àbòsí iná ni a ṣe, tó ṣe wípé wọ́n fi yọwọ́ bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kúrò ní inú àgbọ̀n ẹ̀kọ́ òṣèlú. Ẹni bàbá fi wá ṣe àwo nígbà tá a fẹ́ di ìbò míì. Tí a bá gbàgbé, nígbà tá a fẹ́ di ìbò tó gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé, mo rán wa létí pé 40 ọdún rèé o, 40 ọdún rèé, àwo ni mo lò jù nígbà náà.
Níjọ́ tí wọ́n ń pín pò kejì kò kàn wá. Ibi agbẹ́ńfẹ́ yín kọ́ ní a ò tún rí pò kẹta. Agídí ni Yorùbá fi ń bẹ nípò karùn-ún, ayé wa sọ Yorùbá dèrò ẹ̀yìn. Ọmọ Odùduwà ń yẹra wọn lódì lọ́wọ́. Níjọ́ tí aráyé ń ṣàṣàrò wípé ta ni ó wà nípò kẹrin, ibi tí wọ́n ti ń bura wọn lóbé lọ́jọ́ ti lọ, ọ̀tẹ̀ ló ti Yorùbá sì síbi Yorùbá wà. Ẹ jẹ́ ká fi tejò ṣàkàwé kẹ́ ẹ tó márùn tí ń ṣe wá àwa Yorùbá. Dájúdájú ohun tí ń ṣe jò ló ń tà wá, àìrìnpọ̀ ló ń jọmọ ejò níyà. Àti péjọ ìbáṣe fún ìyàndé góńgó. Bó bá ṣe pé wọ́n ń tọ̀wọ́ rìn nígbó, kọ́ká ó ṣáájú kí paramọ́lẹ̀ ó tẹ̀lé, kí mọ́nàmọ́ná ó yanu dẹdẹ kó máa bá wọn lọ, kí sèbé òun àgbà òjòlá ó máa wá wọ́bọ̀ lẹ́yìn. Ẹ wá wí fún mi, ta ni àyà ìbákò kó dúró gbégi sọ́pọ̀ ejò nígbó, kọ́lẹ́gbẹ́ gbogbo ejò kó má họ, ẹ̀yin àgbààgbà tí ń bẹ ní.
Ọmọ Odùduwà ní àwo rẹ́kọ̀dì. Bàbá wa Ọlárẹ̀wájú Adépọ̀jù tí wọ́n ṣe àwo yìí, àwọn náà ti jáde ní ayé báyìí. Bàbá wa Ọlárẹ̀wájú Adépọ̀jù wọ́n ti dájẹ́ láyé. Àwọn ni olóyè aláṣà ilẹ̀ Ìbàdàn. Bàbá wa Ọlárẹ̀wájú Adépọ̀jù, aláṣà ilẹ̀ Ìbàdàn. Ẹ mọ̀ pé máa ń kira wọn gbà náà, aláṣà ilẹ̀ Ìbàdàn gẹ́gẹ́ bí ọba bòmíì. Àwọn ni wọ́n ṣe àwo yìí. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ìyẹn dáadáa ni. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ onínúure ni. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ èèyàn pàtàkì ni. Tí a bá gbàgbé ńgbà náà, Dr. Sikiru Ayinde Barrister wọ́n ṣe àwo orin kan tán ní àṣàyé Awólọ́wọ̀ yìí máa ti dá, àṣàyé Awólọ́wọ̀ yìí máa ti dá, àwa ọmọ tálákà ń ṣòyìnbó, àwa ọmọ tálákà ń ṣòyìnbó, àṣàyé Awólọ́wọ̀ yìí máa ti dá. Gbogbo àwa tá a jẹ́ ọmọ mẹ̀kúnnù iná ni à ń sọ òyìnbó, là ń sọ fótò fótò. Nígbà tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí ó dé, àwa náà bá di pé à ń lọ sí iléèwé, à ń lọ sí iléèwé. Mo fi ń dá yín lójú o, ní ọdún 1987 tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kú, ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni mo wà nígbà náà. 37 years, ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni mo wà nígbà náà. Ẹni mo kéré àbẹ́ẹ̀rẹ̀ bẹ́ẹ̀ náà, bẹ́ẹ̀ mi ṣe kéré lọ́dọ̀ tí ní ẹ̀yin náà tó kéré lọ́dọ̀ àwọn kan. Mo lẹ́nìkan tó sọ pé ọdún náà làwọn jáde secondary school, bí ṣe máa ń rí náà nu. 37 years yẹn, àwọn tí wọn ò tí ì bí ńgbà náà ń bẹ. Àwa náà máa ṣakọ ní ẹ̀yọ́ ọmọ ayé Indomie, torí àwọ̀ ọ̀jẹ́ Indomie nígbà wá wà kékeré. Màkàrónì àwọ̀ ọ̀jẹ́, àwọ̀ ọ̀jẹ́. Nígbà tí màá kọ́kọ́ gbọ́ màkàrónì nínú ẹrin Òbésèré ni, ṣé mo ṣe rẹ́sì ni, ṣe rẹ́sì ni o, àbí mo ṣe màkàrónì ni? Inú ẹrin Òbésèré mo ti kọ́kọ́ gbọ́ màkàrónì. Àwọn ọmọ Indomie generation wọn ò lè mọ tí ń jẹ́ àwọn ọmọ, kódà àwọn ọmọ sẹ̀mú generation gan wọn ò lè mọ bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti pàtó wọn. Ṣùgbọ́n mo láǹfààní láti lọ sí ilé ìwé Awólọ́wọ̀. Mo lọ sí ilé ìwé Awólọ́wọ̀ torí pé Bọ́lá Ìgè ní ń bẹ ní ìjọba ní ìgbà náà. Mo lọ nígbà táwa wà ní tá a wọ primary school. Bọ́lá Ìgè wọ́n fa àwa náà gba àwọn ìwé wọn, a gba àwọn ìwé exercise textbook, àwa náà bá wọn gbà á, a gbà á, a gbà á. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ gbìyànjú, ó sì ní àfojúsùn fún ilẹ̀ Yorùbá púpọ̀. Ó láfojúsùn fún ilẹ̀ Yorùbá púpọ̀. Ó sì ní ọgbọ́n, ó ní ète, débi pé àwọn òyìnbó ní Europe nígbà wọ́n wo ọpọlọ Awólọ́wọ̀, wọ́n gbà wípé tí wọ́n bá gbé gbogbo Europe fún Awólọ́wọ̀, Awólọ́wọ̀ ó ṣe Europe tí ó dáa. Nǹkan kan ṣẹlẹ̀ ní Europe débi wípé àwọn olùkọ́ Awólọ́wọ̀ san owó àwọn olùkọ́ ní London. Ọbáfẹ́mi Awólọ́wọ̀, bàbá tẹ̀ ń wò, wọ́n sanwó àwọn olùkọ́ ní London tóbi pé ó ya àwọn òyìnbó lẹ́nu wípé Awólọ́wọ̀ ní ọgbọ́n àtinúdá.
Kò fi ara ní aráàlú, ó sì lè generate owó, ìlú sì fẹ́ràn rẹ̀. Ẹ wo ìgbà tí ọ̀rọ̀ wàhálà Àgbẹ̀kọ̀yà ṣẹlẹ̀, bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ gbéra, ó lọ bá wọn sọ̀rọ̀, wọ́n gbà wọlé pé ara wa rèé, wọ́n sì bá sọ̀rọ̀. Nígbà náà wọ́n pa ọba, wọ́n pa baálẹ̀ ní o, wọ́n pa o lórí ọ̀rọ̀ àwọn Àgbẹ̀kọ̀yà. Ṣùgbọ́n tó yẹ kí àwọn àgbẹ̀ wọ́n bínú sí gbogbo wọn gan-an, wọ́n fọwọ́sowọ́pọ̀, wọ́n fún ní ọlá, wọ́n fún ní ẹ̀yẹ, wọ́n fún ní iyì tó yẹ. La fi sọ pé ibi ẹ bára yín dèrè o, ẹ̀yin olóṣèlú, aníyìkáyé kan ò sínú yín mọ́. Àwọn aníyìkáyé bíi Awólọ́wọ̀ ó sọ wọ́n lásìkò yìí. Aníyìkáyé bíi Awólọ́wọ̀ ó sọ wọ́n. Ẹni tó ṣe pé ìlú ọ̀fẹ́ tí ìlú ọmọ rọ́ tìtìtìtì lórí rẹ̀, ó sọ wọ́n lásìkò yìí, ó sọ wọ́n ní àsìkò yìí. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nu àgbà òṣèlú bàbá Ìkẹ́nnẹ́, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nu bàbá nu bàbá nu.
Nílẹ̀ Yorùbá kí ló ṣe bẹ́ẹ̀ nígbìmọ̀ àgbà? Ọ̀rọ̀ ìbá ti dùn tó kárọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ níwájú, kárọ́ lọ́lá Akínlóye níbẹ̀, kárábíọ́lá kí Richard Akíndídé ó pèsè síbẹ̀ àtàwọn aṣáájú wa gbogbo, káàtì ẹ̀rọ Olúṣọlá Sàràkí níbi agbéríjà Kàndé. Ọọ̀ni Ifẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ó, Aláàfin Ọ̀yọ́.
Aláàfin Ọ̀yọ́, bàbá náà ti lọ. Gbogbo àwọn tí wọ́n pè ńgbà náà, gbogbo wọn ti lọ. Ibi tí wọ́n fi Yorùbá sí, ibẹ̀ náà la wà. Kò sí nǹkan míì tó kó bá wa iná ní pé ìmọ̀ tara ẹni nìkan ń tá jẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣòṣèlú lónìí bẹ́ẹ̀ náà ó ṣe lọ́nu tó yẹ pé ayé ẹ̀yin ó kọ́ wo lẹ́yìn tí ẹ̀ ní ìgbà ó ẹ̀ tí ìkú gan táyé ti ń gbàgbé yín, ẹ̀yin tẹ́ ti ya wèrè, ẹ̀ ìkú gan tá ti ń gbàgbé yín. Nígbà tá a dá òṣèlú padà ní 1999, mo rò pé ó ti di ọdún tó bá di ìparí oṣù yìí, iná ni ó jẹ́ ọdún 25, ni ó jẹ́ 25 years, 25 years. Tẹ́ bá bi ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ atẹ́ ń pé 20 years, 25 years gan báyìí, tẹ́ bá bi wọ́n pé ẹjọ́ ta ni abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ti Nàìjíríà nígbà láyé Olúṣẹ́gun Ọbásanjọ́, èèyàn mélòó ló rántí Ọ̀nàrẹ́bù Dìméjì Bánkọ́lé mọ́? Ooo, ó ti lọ fà á. Dìméjì Bánkọ́lé ń bẹ o, ó ń bẹ nípínlẹ̀ Ògùn. Dìméjì Bánkọ́lé ń bẹ o, ṣe ti rí báyìí? Ọ̀dọ́ ni, ọmọdé ni, tó sì pé ó yẹ ká ní àfojúsùn fún un, ṣùgbọ́n ká a mọ̀ pé bọ́rọ̀ òwu ara òun bọ́ bá gbé èèyàn lókè, òun náà ní ọjà èèyàn wálẹ̀. Kò sẹ́ni tó tẹ̀ lóhun tí ò rí ní ẹ̀pà, tí ò rí lẹ́pà iná nu. Ẹ̀ tí ìkú tó kọ yín ti di ti ń parẹ́. Awólọ́wọ̀ ní o, Awólọ́wọ̀ rèé o. Gbogbo wa bí ìgbó ṣe pàná ni, gbogbo wa là ń sọ̀rọ̀ Awólọ́wọ̀. Ọmọ tí wọ́n bá bí lọ́la yóò máa Awólọ́wọ̀. Ẹ̀bẹ́ èèyàn bá ṣe rere, ó kọ rẹ̀ ò ní parẹ́. Ọlọ́run sọ fún ànábì náà pé wàrà fáná lákàdékèràkà, bó ṣe rí nu, béèyàn bá ṣe rere, ìrántí rẹ̀, ó kọ rẹ̀ ò ní parẹ́ láéláé. Sẹ́yìn nígbà tí èsì pé wọ́n ń dì wá, pàápàá lágbàgbé yín. Ìjọba bá fẹ́ rántí yín fún nǹkan aburú láàmú rántí yín, ò ní fire wá yín rí láyé, torí pé ẹ̀ fire wálẹ̀ Yorùbá rí. Ń dùn yín, ókè.
Kání bàbá wa Olúbàdàn, bàbá wa Ọ̀ràngún, Aláké ilẹ̀ Ẹ̀gbá, ẹ̀yìn lẹ́bí wa, kò ṣe mọ̀wé ẹ̀dá sọ̀rọ̀ Yorùbá ilẹ̀ ń pòyì. Ẹ̀yin ọba Yorùbá, ẹ forí ìkókò sọ̀ọ́dún, ẹ wí fún Ṣọ̀ún, ẹ sì wí fún Tìmì Ẹdẹ, ẹran ní sídéjì ìtàkùrẹ́ ẹ̀dẹ wáyà délé dìbò.
Níbo wọn ò ti gbọ́, níbo wọn ò ti gbọ́? Bí wọ́n bá pè pàdé ọ̀nà ìṣe yóò níyanjú.
Ọjà tó ṣogbo òròkí, ọba ìlú Èkó, ọba ìlú Ìlọrin, ẹran tẹ́tí ọwá tuntun, ẹ sọ pé sísọ ń bẹ, ẹran ní dédé àkárìgbò kẹ́ ẹ kọ lẹ́tà sọ́fẹ̀rẹ̀. Bàbá wa ìwé Adó Èkìtì kẹ́ ẹ jẹ́ kélérù wà ó gbọ́, ẹ wí bá.
Tó Ọbáfẹ́mi Awólọ́wọ̀, òní gangan ló pé ọdún 37, 37 years tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó jáde láyé. Ọjọ́ Àbámẹ́ta ló bọ́ sí lọ́jọ́ náà, ọjọ́ Àbámẹ́ta ló bọ́ sí. Mi ì lè gbàgbé bá a ṣe kéré tó ń gbà náà, ìrọ́ gírígírígírí, Awólọ́wọ̀ lọ, Awólọ́wọ̀ lọ, gbogbo èèyàn. Nígbà wọ́n gbé bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní ọjọ́ náà, wọ́n gbé wọn ó di Parliament House. Wọ́n gbé wọn lọ sí Parliament House ní Nìbàdàn. Nígbà wọ́n gbé wọn kúrò ní Secretariat ní Ìbàdàn ní Agodi, ó dilé wọn ní Òkè Bọ́là.
Láti ilé wọn ní Òkè Bọ́là, wọ́n gbé wọn lọ sí Liberty Stadium, tá a ti fọ́kọ stadium sọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Liberty Stadium tá a ti fọ́kọ wọn sọ. Wọ́n gbé ó di nígbà wọ́n gbé kúrò láti Liberty Stadium, àwọn ará Èkó ti dúró, òjò rọ̀ chai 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 chai, bójò ṣe rọ̀ tó. Tẹ́ ẹ bá fẹ́ gbádùn rẹ̀, ẹ lọ gbọ́ àwọn Dr. Sikiru Ayinde Barrister tí wọ́n fi dárò bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lọ́jọ́ tẹ́ gbáwó lọ́wọ́ dé Ìbàdàn, Parliament House ni wọ́n kọ́kọ́ tẹ́ sí. Wọ́n wá sọ, wọ́n sọ bí wọ́n ṣe gbé lọ sékòó, ṣe gbogbo ẹ̀, tọmọdé wá àgbà wá, gbogbo ẹ̀ bí wọ́n ṣe sọ. Wọ́n sọ ń bẹ̀, wọ́n sọ gbogbo ẹ̀. Ẹ lọ gbọ́, mo ti fún àwọn èèyàn ní àwo orin Dr. Sikiru Ayinde Barrister yẹn ní orí WhatsApp. Látàárọ̀ ni àwa ti bẹ̀rẹ̀ ìdárò bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ láti bẹ̀rẹ̀ sí ní dárò wọn. Ẹ rí i pé láti àná, ní àná mo lo wáàsí bàbá wa Sheikh Adam, bàbá tí wọ́n ní ilé kéwú Mọ́ríkàs ní Agége. Mo lo wáàsí wọn, mo lo wáàsí bàbá wa Sheikh Adam tí wọ́n ti dárò, mo lò ó tí wọ́n ti dárò bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Mo lò ó ní àná. Kí ló jẹ́ kí n lò ó? Bàbá ń ṣe tẹ̀síìrì Ramadan lọ́wọ́ nínú mọ́sálásí lágége náà ni. Wọ́n wá ń sọ̀rọ̀ nípa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní ọdún 1987. Àwọn ọ̀rọ̀ kan bẹ èmi èé sábà rẹ̀. Ẹ wò gbà tí wọ́n ń sọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, mi ò sábà rẹ̀. Ìgbà wọ́n ń sọ̀rọ̀ Mohbad, mi ò sábà rẹ̀, torí pé àwọn èèyàn ti pọ̀ lórí ẹ̀, àtàwọn tọ́rọ̀ kàn wọ́n ti mójútó. Irú oríṣiríṣi àwọn ọ̀rọ̀ báwọn mi ò sábà rẹ̀. Ṣùgbọ́n tó bá kàn mí, ọ̀rọ̀ ìlú ní tààràtààrà àti ọ̀rọ̀ ìlọsíwájú ilẹ̀ Yorùbá àti ìdáàbòbò ìtàn àtàṣà wa. Ṣùgbọ́n nígbà àwọn èèyàn Egbin Ọ̀run, ọmọbìnrin yìí kú, tí ń jẹ́ àjálù fún ọkọ rẹ̀, tí ń jẹ́ àjálù fún ọmọ rẹ̀, tí ń jẹ́ àjálù fún ẹbí rẹ̀, tí ń jẹ́ àjálù fún ará rẹ̀, tí ń jẹ́ àjálù fún ìjọ rẹ̀, tí ń jẹ́ àjálù fún àwọn olólùfẹ́ rẹ̀, tí ń jẹ́ àjálù fáwa gan tá a mọ̀, àmọ́ ń gbà pé ikú rẹ̀ ló jẹ́ àmọ́. Àwa ará àwọn àáfàá kan jáde, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀. Àwọn kan nítorí mùsùlùmí ni tẹ́lẹ̀, ó di Christian. Àwọn kan ní torí pé kèétí ṣe mùsùlùmí, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀. Àwọn sì ti gbàgbé ayé àlùkò. Lóòótọ́ ni mo rí iná dínà hinda láì àlè Islam, Ọlọ́run wí bẹ́ẹ̀ ní alukuran. Àmọ́ ẹ ti wá gbàgbé Quran náà ló tún sọ fún wa yí pé Ọlọ́run ní orílẹ̀ kọ̀ọ̀kan lòún fún ní òfin àti ìlànà ẹ̀sìn rẹ̀. Ẹ gbé làákàyè yín wá. Fún àwa mùsùlùmí, iná dínà inda láì àlè Islam. Fún àwọn Christian, Jésù ní ọ̀nà òtítọ́ àti ìyè, ẹnikẹ́ni kì yóò dé ọ̀dọ̀ baba bí kò sí nípasẹ̀ mi. Fún àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, òǹkàlùkù lọ́nà tó náà ní pé ojú ọ̀nà tó ń tọ̀ ó ní ọ̀nà bọ́lọ̀ ń sì dá ayé nù. Ọlọ́run sì sọ nínú àlùkùránì pé kò sí ìjẹnípa nínú ẹ̀sìn. Àwa rí àwọn àáfàá dìde, pàápàá àáfàá tí wọ́n ń pè ní àáfàá lẹ́gbàá, òun náà wá sọ̀rọ̀ lásìkò táwọn èèyàn ń ṣe ọ̀fọ̀ èèyàn tó kú ní orílẹ̀-èdè tá a sì wà tó ṣe wípé secular state ni, freedom of religion ń bẹ. La fi sọ pé ẹ̀yin ìjọba alẹ́ ẹ̀ mójúṣe yín, irú àáfàá lẹ́gbàá ó yẹ kẹ́ ẹ ti gbé, ó yẹ kẹ́ ẹ ti gbé. Kò sẹ́ni tó náà pé kó o bá wọn ṣàdúrà fún Egbin Ọ̀run tó kú. Kò sẹ́ni tó bí ọ̀ ń sẹ́, kò sẹ́ni tó bí ọ̀ ń sẹ́. Tó bá kú, ó kú fún Ọlọ́run. Èmi àti rẹ sáà tí ìmọ̀ bọ́lọ́run ó gbaṣẹ́ wa. Wọ́n máa ń sọ, ó lè gbére ẹ pamọ́ pé káyé ọmọ rí ọ̀ṣọ́, ó lè gbére ẹ pamọ́ fọlọ́run.
Tó lè gbéra ẹ̀ pamọ́ fọ́lọ́run.
Ikú Awólọ́wọ̀. Ikú tó pa Awólọ́wọ̀ bí idán lórí, ayé gbọ́ nípa ikú rẹ̀ wọ́n ti wọ́n mọ́rí. Ikú tí wọ́n gbọ́ ní tilé gbogbo tó ká wọn lára ni.
A wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ọ̀rọ̀ òmùgọ̀ sí òkú tó kú tí gbogbo ẹbí rẹ̀ sì ń dárò rẹ̀. Ó dàbí nígbà tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wá kú, ẹ jẹ́ ń wá, ẹ jẹ́ ń wá, tọ́lọ́run bá ní kí n rí wá sí yẹn ní kíákíá. Bàbá wa Sheikh Adam, tọ́lọ́run bá ní kí n rí ìní.
تعلو باسمك ذي أزكى تحية
Mo fẹ́ rọra sún síbẹ̀.
Àwa bẹ̀rẹ̀ sí ronú wípé kí ni jáyé, kí láyé náà, àṣàyè rèé. Báyé tí rí rèé, àṣẹyìn á máa kú báyìí, ẹnà àrètí ikú sí lásìkò ẹ̀. Tí ò retí ikú síra rẹ̀ nígbà náà, yóò máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bọ́ọ̀lù èèyàn bá kú, yóò máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bọ́mọ èèyàn bá kú, yóò máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ èèyàn ńlá bá kú tá a nífẹ̀ẹ́ sí. Awólọ́wọ̀ wá kú, ń jẹ́ àjálù fún gbogbo àwọn ọ̀mọ̀wé Nàìjíríà, ń jẹ́ àjálù fún gbogbo àwọn ọba ní Nàìjíríà, ń jẹ́ àjálù fún mùsùlùmí àti kìrìyó àti kèfèrí àti gbogbo ọ̀ràn.
Ṣẹ̀gbọ́n kan Sheikh Adam, ikú Awólọ́wọ̀ ń jẹ́ àjálù fún gbogbo ọ̀mọ̀wé Nàìjíríà, ń jẹ́ àjálù fún gbogbo àwọn ọba, ń wá ń jẹ́ àjálù fún gbogbo mùsùlùmí àti Christian àti Kiriyó àti kèfèrí ni o, àtẹlẹ́sìn ìbílẹ̀ ni o, ó ń jẹ́ àjálù fún wa. Ṣe bàbá wa Sheikh Adam ó mọ̀ pé Awólọ́wọ̀ èyí ṣe mùsùlùmí? Ẹ̀yin àáfàá Indomie generation, ẹ ṣọ́ra yín. Ẹ̀yin àáfàá Indomie generation, ẹ ṣọ́ra yín. Ìyá máa gbọ́.
Wà Nàìjíríà. A máa yà ń bẹ̀, a sì mú wá sí ń bẹ̀, wá sí tá a fẹ́ ṣe ẹjẹ́ méjì. Falsafatul hayat. Falsafatul hayat. Ìbéèrè wípé kí ni ayé tá a ń lò náà, kí láyé náà, kí ni wíwá ayé, kí ni bíbẹ̀ láyé, kí là ń ṣe láyé, kí ni parí iṣẹ́ wa láyé, bá a bá kọ̀ láyé ká kí là padà ṣe, kí ni nǹkan ṣe kalẹ̀ ọ́ padà dà, kí làwa náà padà dà. Iná ni falsafatul hayat. Àwọn onímọ̀ àwọn a máa wá ṣiṣẹ́ léyìí nílérí béèyàn ńlá bá kú báyìí. Ẹ rí wípé iṣẹ́ náà wọ́n ti ń ṣe, kó wá ń ṣe lọ́dọ̀ ara rẹ̀.
Ẹ gbọ́ nǹkan, tí èèyàn ńlá bá kú, àwọn onímọ̀ sí nẹ́tíwọ̀kì ní àbí flagging, wọ́n máa ṣiṣẹ́ lé lórí pé ẹni ńlá lọ, àwọn onímọ̀ máa ṣiṣẹ́ wípé èmi náà ń bẹ láyé yìí nì, kí ni ó ṣẹlẹ̀ sẹ́mi náà tẹ́mi náà ò bá sí ń bẹ̀, kí ni ó ṣẹlẹ̀ sẹ́mi mi, mò ń bẹ ń bẹ̀ lónìí, tó bá dọ̀la mo lè mọ̀ sí ń bẹ̀ mọ́. Bàbá Sheikh Adam ní téèyàn ńlá bá kú, àwọn mímọ̀ ó ṣiṣẹ́, ṣùgbọ́n téèyàn kan bá kú tó bá lapa láwùjọ àbọ̀hàn láwùjọ, àwọn òmùgọ̀ àwọn àfọwà bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. À sì là ń ṣe wáàsí náà nu, à ń jà fọ́lọ́run àbí ẹ̀ ń ṣe wáàsí náà nu, wáàsí lẹ̀ ń ṣeun nígbègbè ọ̀run kú tí ń jẹ́ ọ̀fọ̀, tí ń jẹ́ àjálù fún ẹbí rẹ̀. Èmi ò, ẹ̀yin lẹ rí mọ ibi tẹ́ ẹ ti ké tí àyín tẹ́ ẹ fẹ́ kú, èmi ò fẹ́ kú, yín gbádùn ayé. Ọlọ́run ní ká tọrọ dáadáa ayé, rọ́bà náà á tì náà fi dúníyà. Ọlọ́run ọba o, adùn ayé ṣe fún wa. Kùránì ló wí bẹ́ẹ̀ o. Bó o de bọ́ǹbù mọ́ra, bó o kú, bó o ṣe jóná láyé náà ló tún jóná lọ́run. Ayé ẹ bàjẹ́ nù. Bó o de bọ́ǹbù mọ́ra tó o kú tó o jóná, bó o ṣe jóná láyé náà ló tún ti jóná lọ́run. Torí èmi gbàgbọ́ nú ayé àtọ́lọ́run sọ́nà Àlùkùránì pé Kùránì lèmi gbàgbọ́ pé dáadáa ayé ìṣe fún mi.
Ẹni tó wá jẹ́ ọ̀dọ́ nígbà tí ń gbádùn ayé lọ́wọ́, àbáyé ní ń gbádùn rẹ̀, tóun náà sì ń gbá òun sílé, òun náà rádùn ayé tí kú wá pa lójijì. Àwọn mímọ́ wàá jókòó, wọn ó ṣiṣẹ́ lórí ẹ̀ gẹ́gẹ́ bí tí Sheikh Adam sọ. Ṣé báyé ṣe rí náà ni? Irú ilé tí Egbin Ọ̀run kọ́, èmi ọ̀kọ́ gbogbo ẹ̀yin àáfàá wèrè tẹ́ ń sọ̀sọ̀kúsọ ẹ̀, kò sẹ́ni tó fi rú Ọlọ́run fi rú ẹ̀ ta lọ́rẹ. Àbí ẹlẹ́mọ̀ ní kò sínú adùn ayé. Lọ Sáúdí, lọ wo ohun tí wọ́n kọ́, wèrè ń sí ọ. Lọ wo ilé táwọn Sáúdí tẹ́ ń kọ́ ń Dubai, wọ́n ń jẹ́ pìtìpìtì ayé. Ọlọ́run tó ní pé ká tọrọ dáadáa ayé, bọ́ gbádùn láyé, bọ́ bá gbádùn láyé ò lè gbádùn lọ́run, bọ́ bá jìyà láyé ó tún jìyà lọ́run. Àní ọ wáyé wàkúwà mọ́ sí mi gbọ́ o, ìní ọkọ̀ yìí sọ́lọ́run o. Wáyé lọ́nà àlàálì, lọ́nà tó tọ́. Awólọ́wọ̀ ló kú ńgbà náà tí Sheikh Adam ṣe wáàsí fún yìí lórí rẹ̀.
Kó wá ń bira rẹ̀ léèrè wípé ayé yìí ló ti rí náà ní àbí bẹ́ẹ̀ kọ́, òun bẹ láyé àbí òun ò sí láyé, òun wáyé ní àbóhun ọ̀wá, kí òun dà ń bẹ̀, báwo lòun ṣe lè ṣe tó mọ̀ òfin ní ikú? Ìwé ẹni tá a rẹ̀ ti kú sí òun ló kú yìí.
Awólọ́wọ̀.
Tọ́ tọ́wọ́ àyà yín lẹ́nu wípé à ń ṣe tàbísírì lọ́wọ́, àwọn ń sọ̀rọ̀ Awólọ́wọ̀ tó kú tí ì sì ṣe mùsùlùmí.
Awólọ́wọ̀
Bẹ́ẹ̀ ni, èèyàn ni, bẹ́ẹ̀ ni, èèyàn kékeré kọ́, ọ̀tá rẹ̀ mọ̀ pé kì í ṣe èèyàn kékeré.
Ẹ gbọ́ nǹkan bàbá wa ní pé à ń ṣe tẹ̀sírí àwẹ̀ lọ́wọ́, kọ́mọ̀ wàá yà yín lẹ́nu pé àwa ń sọ̀rọ̀ nípa Awólọ́wọ̀ tó kú tí kì í ṣe mùsùlùmí. Bàbá wa ní bẹ́ẹ̀ ni, èèyàn kékeré kọ́, èèyàn ni, èèkàn èèyàn ni. Kódà ọ̀tá rẹ̀ gan mọ̀ pé kì í ṣe èèyàn kékeré. Níbo lẹ́yìn ti rí tí àti yín tíra tẹ́ ń ké tí ó bá lè fún yín ní ìṣọ̀kan ilẹ̀ Yorùbá àti lọ síwájú ilẹ̀ Yorùbá, ẹ lọ da tíra náà nù. Egbin Ọ̀run tó kú, gbogbo èèyàn ló mọ̀ pé kì í ṣe èèyàn kékeré. Ọlápá ọlápá. Nígbà bàbá Àrà kú, gbogbo ayé ló ṣọ̀fọ̀ rẹ̀. Dọ́là ọ̀sẹ̀ tí wọ́n bá fi orin bàbá Àrà sí, ẹ máa rò pé wọ́n ẹsẹ̀ sí orin náà ni. Ẹ wo orin tó fi ń mú wá súnmọ́ Ọlọ́run, ẹ wo orin tó fi ń rán wa létí ọ̀run tí bàbá Àrà ṣe, tí fi ń rán wa, tí fi ń kìlọ̀ fún wa bí ìbàjẹ́. Bí ẹ bá ń jẹpo, bí ẹ bá ń jata, ẹ má gbàgbé ọ̀sẹ̀ ò bàbá Àrà lọ. Nígbà bàbá Àrà kú, ẹ wo bí gbogbo ayé ṣe ń dárò rẹ̀. Àrà náà ni ò sì tán lẹ̀, àrà náà ni ò tán lẹ̀. Tó bá dìgbà tọdún máa ń lọ òpin, ẹ̀yin lè lẹ́yìn ò gbọ́. Orin kan ń bẹ tí ò lè tán láéláé. Ọdún lọ sópin ò bàbá mímọ́, fi sọ́rẹ́ sọ wá ò tàyàtọ̀ mọ́, ohun tí ó pa wá lẹ́kùn ò lọ́dún tuntun, bàbá mọ́jẹ́ ó ṣẹlẹ̀. Ẹ mọ̀ gbogbo àwọn orin báyìí, evergreen ni. Ìgbà kan ń bẹ wọ́n ṣe Christmas carol kọ́, wọ́n ṣe tí wọ́n ṣe tí wọ́n ọ̀nà ìyá ẹ̀ tí wọ́n tún orin yẹn ṣe. Ẹ wo inú ọ̀lù yẹn nígbà tí wọ́n gbé tíyà ẹ̀ dìde, wo bí gbogbo ọ̀lù yẹn ṣe táriwó lọ. Àwọn yẹn, ìjẹ́ mùsùlùmí, ìjẹ́ Christian yóò gbọ́. Orin bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùúbọn kan bẹ mi ìlé mọ́ gbọ́, orí ló dá mi tí mo máa ń lò. Èèyàn kọ́ o, Ọlọ́run mi ló dá mi. Nígbà tójú ń pọ́n mi, orin mo máa ń lò tí mo máa ń gbọ́. Àwọn tó súnmọ́ nígbà náà pé wọ́n ṣe bẹ́ẹ̀ sí bàbá Kẹ̀yọ̀ láyé nígbà tí ń bẹ láàrin òbítíbitì ìṣẹ́, wọ́n ní kò ríre láyé, bóyá ló lè níre lálẹ́dẹ̀ ọ̀run. Ṣé yóò tó ń téèyàn káwọ́ lérí sí i ló bá gbéra ló tẹ̀lédùmarè lọ. Ó ní ọmọ dá wọn lóhùn ní kó máa padà lọlé ayé, pé gbogbo oore tí ń bẹ lọ́wọ́ tó tẹyẹ lé. Gbogbo àwọn orin báyìí á máa rí. Literature tiwa nù. Àwọn lárúbáwá náà máa hun orin. Orin ẹsẹ̀ ẹ̀fà tiwa náà nítumọ̀.
Nígbà wá wà ń kékeré, bàbá tó bí èmi àáfàá ni, ilé àáfàá wọn ti bí mi. NTA Ìbàdàn, eré Ifáyẹmí, bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùúbọn Àràbàlú Òṣogbo, bàbá náà ń bẹ láyé, kọ́lọ́n túbọ̀ lọ́rọ̀ ẹ̀mí rẹ̀. Òrípa ńlá sí kú ẹ̀bà sí bàbá oníbejì Ifáyẹmí Ẹlẹ́bùúbọn. Wọ́n ń ṣeré Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀, àlè mọ́ wò ó. Nínú eré ńlá ti wo ọmọlókun, ọmọ ní dẹ̀, ọmọ ní sísìn kú ní sìn ọmọlókun, ìyá ìyá wọn fòdìdí ẹni sọ̀run adìjà mi. Gbogbo ẹ̀ kọ́ wa lẹ́kọ̀ọ́. Nígbà wọn ní ó ṣe sùúrù tí ó ṣe sùúrù tó lójú ọmọ ń pọ́n tó sì lọ gbé ìgbèkúgbè, ẹ̀kọ́ nù lọ́dọ̀ àwọn onífánù. Christian ó mú tiẹ̀ ń bẹ̀, mùsùlùmí ó mú tiẹ̀ ń bẹ̀. Àbí ẹlẹ́ni ẹ̀ ní mú alábòsí ni ọ, fóònù tó fi ń wò mí o, ṣé bàbá rẹ ló ṣe é? Àwọn ẹlẹ́bọ, àwọn ẹlẹ́bọ, àwọn China ẹlẹ́bọ, àwọn wọn ṣe é. iPhone ní ìṣe Amẹ́ríkà wọ́n ti ń ṣe lónìí iPhone, China wọ́n ti ń ṣe. Àwọn ẹlẹ́bọ, àwọn bàbá ò Ṣàngó, àwọn ni wọ́n ń ṣe. A máa mú, a máa gbọ́ omi ọgbọ́n àwa wa mú. Ṣùgbọ́n tá a bá ti wá rí tó ṣe pé ó nílò àgbo, wèrè ń bẹ lára rẹ̀, ká fún lágbo ọ̀rọ̀ mú kọ́ bá a lè sàn, á máa fún un. Bí òkú bá kú nílẹ̀ Yorùbá, à ń dárò rẹ̀. Nínú ẹ̀sìn, à ń dárò rẹ̀. Ẹ̀yin náà lẹ́ka ṣẹ̀ríà fún wa pé wọ́n ń gbókùú lọ. Ànábì bá dìde, àwọn sàábé bá dìde. Ànábì wá jókòó, àwọn sàábé wá ní ànábì, ẹni tí wọ́n ń gbé lọ kìí ṣe mùsùlùmí, Yàhúdí ni. Ànábì níbẹ̀ ni mo mọ ẹ̀mí tí ń bẹ lára tèmi àti yín náà lọ́bọ̀. Tí wọ́n bá ń gbókùú kọjá, tí àwọn ọlọ́pàá àbólógún bá ń bẹ ń bẹ̀, wọ́n ó yìnbọn pàù láti fi dárò òkú tí wọ́n ń gbé lọ. Ń bẹnu lànà iṣẹ́ wọn láti fi dárò rẹ̀. Kìí ṣe pé ńgbà tó kú bá kú. Ilẹ̀ Yorùbá yàtọ̀ sí gbogbo wèrè tẹ́ fẹ́ máa ṣe yìí. Ìtawà bá sì bá lọ́wọ́ àwọn bàbá wa làwọ̀ sọ. Ẹlẹ́ni wọn ò ní mọ̀ tó, wọn ò ní mọ̀ tó, wọ́n fi ní Ìsìláàmù fi pọ̀ tó bó ṣe pọ̀ yìí. Níjọ́ ẹ tí ń ṣe wèrè yín, èèyàn mélòó ló gba Ìsìláàmù lọ́wọ́ yín? Ìsìláàmù wo náà lẹ́sẹ̀ tó yanjú? Ìsìláàmù wo lẹ́sẹ̀ tó yanjú? Ẹ ṣe wá àṣẹ fún wa. Gbogbo yín jọjọ ẹ ti ń sọ̀rọ̀, àní ẹ gbómi ńlẹ̀, ẹ ṣàlùwàlá kárí. Àáfàá lágbájá wàá ṣàlùwàlá fún wa. Ẹ rí i pé bí àlùwàlá lọ́pọ̀lọpọ̀ àáfàá míì gan ti sọnù. Gbogbo ẹnu mo fi sọ, gbogbo ẹnu mo fi sọ. Ẹ wá ní wọ́n wá gbómi ńlẹ̀ kí wọ́n wá bẹ̀rẹ̀ láti bí àlùwàlá. 70% àáfàá ni ọmọ àlùwàlá ṣe, 70% títí ń pèrè láàfáà tó ló ń ṣe wáàsí, wàá ṣàlùwàlá fún wa. Gbómi ọ̀dà, mo challenge yín, tílẹ̀ bá ti mọ́ lọ́la, ọyẹ ẹ bọ́ sórí social media, ẹ wá máa ṣàlùwàlá kárí. Bọ́ sọ̀rọ̀ mo ní à igbó táyẹ ká ẹ sọ fún wa, kọ̀bùlé àti bàdí. Àáfàá kan bá jáde, ó ní kọ̀bùlé àti bàdí ló simple jù. Ìyìn tó ṣe pé èèyàn lè kírun fún 30 ọdún tọ́lọ́ wọn dànù rẹ̀ nù. Kọ̀bùlé àti bàdí ló simple jù lẹ́nu àáfàá nígbà tí ọ̀mọ́ kò ọ̀dà ó simple. Ẹ jókòó, ẹ ṣàlàyé ẹ̀ fún wa. Gbogbo tó jẹ mọ́rọ̀ fíkìú ẹ ní gbọ́ lẹ́nu wọn, ẹ ní gbọ́ fíkìú lẹ́nu wọn. Bàbá wa Sheikh Adam, wọ́n ṣe wáàsí ìlànà ìsìnkú mùsùlùmí dọ̀là ọ̀sẹ̀ ni mo sì tún gbọ́. Wọ́n ṣe wáàsí nípa òfin àwẹ̀. Ẹ̀yin ẹ wá jáde, ẹ wá sọ náà dandan lẹ́ẹ̀mọ́ sọ. Bí bẹ́ẹ̀ nìkan bá tiẹ̀ ti jáde nínú ilẹ̀ lòmí náà ó tún jáde, lòun náà ó tún máa wí tiẹ̀. Ẹ fẹ́ ná mọ̀. Bí mo ṣe gbé ìtọ́ bá jáde náà sì ní òun náà ní wo tí àti ó fi jáde. Bó ṣe ń ṣe ìṣekúṣe tí ń ṣe náà, àní èmi ò bá yín jiyàn, ẹ wá ṣàlùwàlá fún wa. Àfà ìní ẹ tí ìkírun o, ẹ kàn ṣàlùwàlá fún wa lásán. Ẹ rẹ̀ sí wọn, ẹ rẹ̀ sí wọn. Àfà wa tí wọ́n ṣàlùwàlá, nígbà wọ́n bá pa orí tán, wọ́n wàá tó fi omi, wọ́n tó ẹsẹ̀ kọ́wọ́ bomi, wọ́n fi pa etí. Síbẹ̀ ṣe ń ṣàlùwàlá nù? Síbẹ̀ ṣe ń ṣàlùwàlá nù? Àlẹ́ wá ṣàlùwàlá fún wa. Mo challenge yín, nítorí kẹ́ ẹ mójútó, ẹ mójútó dandandan lẹ́ ń ṣe é kí. Kí ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ Ẹgbẹ́ Ọ̀run tó kú? Kí ló kàn yín? Ẹ fi lẹ̀.
Bí èèyàn bá ti kú, àti iṣẹ́ eré rẹ̀ àti iṣẹ́ aburú rẹ̀ ó ti parí. Èyí tó kù ó kọ àwa, àwa ni ká mójútó. Ẹ ṣe wáàsí fún wa ni. Kì í wá ṣe kẹrin yóò wọ̀ ná, ìwọ lọ dáná, yóò wọ̀ ná, ìwọ lọ dáná, lọ kíbọ náà, lọ kíbọ náà, bí ọba bí ọbọlọ́wọ́n ọba kíbọ náà. Ẹ̀já tawó lọ́wọ́ ni tí bàbá wa sì ṣe wáàsí fún wa lórí ẹ̀.
Bí èèyàn kan bá tiẹ̀ kú, bó tiẹ̀ kéré, ó yẹ kí wọ́n tọ́ ọbẹ̀ láàyè kọ́ mọ̀ pé ẹ̀mí kan náà tọ́da yìí pọ̀, ìgbé ayé kan náà tọ́da yìí pọ̀ tí wọ́n fi ń jẹ́ èèyàn, tóun náà fi ń jẹ́ èèyàn tiẹ̀ lọ́lọ́ ni kí wọ́n náà kó gbé wá sí ń bẹ̀. Àti pé kì í ṣe Awólọ́wọ̀ ní kúlà ìgbé wá sí ń bẹ̀.
Ṣẹ̀gbọ́.
Ó yẹ ká ṣe wá sí fúnra wa. Ànábì sallallahu alaihi wasallam ó jókòó òun pẹ̀lú sàátẹ̀ ìjọba Mẹ́dínà. Wọ́n wá ń gbé òkú Yẹ̀wúdí kan kọjá tí wọ́n ń gbé lọ tẹ́. Wọ́n wá kú sáátà ọ̀dọ̀ ànábì ibi tí ànábì jókòó sí. Ànábì bá dìde wò, gbogbo àwọn olùkọ́ bá dìde títí wọ́n ìgbókù yẹn kọjá. Wọ́n wá gbókù ní kọjá tán. Wọ́n wá bí ànábì léèrè wípé ọ mọ̀ pé Yẹ̀wúdí lẹ́ni tó kú ni. Ànábì ló wò kí láti dé sí? Ó ní kì í sábẹ̀mí ni, kì í ṣe ìyẹn ni, kì í sẹ̀mí tí ń bẹ lọ́rùn tiwa náà ní bẹ lọ́rùn tiẹ̀ lọ́tán. Ó yẹ ká ṣe wá kágbá àwa, ó yẹ káwọ́ ọgbà wá sí wípé tiẹ̀ tánu ni. Àmàjẹ́ tí tiwa náà tán ká sì dìde ká fọwọ́ fún. Ànábì ọmọ Yẹ̀wúdí ni bí kò sí nípa kánábì ṣe bẹ́ẹ̀ kú. Abẹ́rẹ́ ni tí ń bẹ́ ń bẹ láàrin ara wa tó nípa láàrin ṣe wá sí ń bẹ̀. Kábíyà.
Bẹ́ẹ̀ ni, ẹni tó nípa láàrin wa, Sheikh Adam nu nígbà tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kú, Sheikh Adam.
عليك آدم أزكى تحية عليك
Ẹ tó gbọ́. Sheikh Adam nígbà tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kú.
Àwa bẹ̀rẹ̀ sí ronú wípé kí ni jáyé, kí láyé náà, àṣàyè rèé. Báyé tí rí rèé, àṣẹyìn á máa kú báyìí, ẹnà rẹ̀ tí kú sí lásìkò ẹ̀. Tí ò retí ikú síra rẹ̀ nígbà náà, yóò máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bọ́ọ̀lù èèyàn bá kú, yóò máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bọ́mọ èèyàn bá kú, yóò máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ èèyàn ńlá bá kú tá a nífẹ̀ẹ́ sí. Awólọ́wọ̀ wá kú, ń jẹ́ àjálù fún gbogbo àwọn ọ̀mọ̀wé Nàìjíríà, ń jẹ́ àjálù fún gbogbo àwọn ọba ní Nàìjíríà, ń jẹ́ àjálù fún mùsùlùmí àti kìrìyó àti kèfèrí àti gbogbo ọ̀ràn tó wà Nàìjíríà. Àmàyà ń bẹ̀, á sì mú wàásì ń bẹ̀, wàásì tá a fẹ́ ṣe ọjọ́ méjì.
Máa fẹ́ ṣe ń bẹ̀ jẹ́.
Falsafatul hayat. Falsafatul hayat. Ìbéèrè wípé kí ni ayé tá a ń lò náà, kí láyé náà, kí ni wíwá ayé, kí ni bíbẹ̀ láyé, kí là ń ṣe láyé, kí ni parí iṣẹ́ wa láyé, bá a bá kọ̀ láyé tán kí là padà ṣe, kí ni tá a ṣe kalẹ̀ ọ́ padà dà, kí làwọn náà padà dà. Iná ni falsafatul hayat. Àwọn Nìlérí béèyàn ńlá bá kú báyìí, ẹ rí wípé iṣẹ́ náà wọ́n ti ń ṣe, kó wá ń ṣe lọ́dọ̀ ara rẹ̀, kó wá ń bira rẹ̀ léèrè wípé ayé yìí ló ti rí náà ní àbí bẹ́ẹ̀ kọ́, òun bẹ láyé àbí òun ò sí láyé, òun wáyé ní àbóhun ọ̀wá, kí òun dà ń bẹ̀, báwo lòun ṣe lè ṣe tóun ò fi ní kú? Ìwé ẹni tá ààrẹ ti kú sí òun ló kú yìí.
Torí ńgbà kò sẹ́ni tó gbọ́ pé bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sick, lójijì la gbọ́ pé Awólọ́wọ̀ kú. Ìtọ́fà wáàsí tí bàbá ń ṣe nu pé ẹni tá àrò kan kú sí tóun náà òru kan kú sí rẹ̀. Irú ẹ̀ náà ni bí ikú Egbin Ọ̀run ṣe bá wa lẹ́jà fún. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tá a rí lónìí ìgbà wèrè mẹ́sìn. Ẹ̀rí àwọn míì ó jáde, wọ́n mọ̀ nígbà tó dìde àáfàá tẹ̀ ń jáde tí ń sọ̀rọ̀ àwọn mùjàhídíìnì mùjàhídíìnì ẹ máa bọ̀, á pàṣẹ gèsè yín lára, ẹ fẹ́ sọ bí ìdílé jihadi nígbà tó rí yín ò burú, ẹ jáde, ìbíjọba ò tí ì ráyè yín ni, ìjọba ìráyè yín, mùjàhídíìnì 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 yín tá a pa sóṣogbo, gbogbo wọn inú omi la òkú wọn ọrọ̀rù wọn dà ọ́sà ẹja jẹ wọn ojú ọ̀sán ra dọ̀rọ̀ mùjàhídíìnì ẹ̀rín ẹranko nàkí ṣé jẹ́ ẹ̀sìn lẹ́yìn ọdẹ ẹ̀dá akọ àwọn táwọn bàbá wa pa nìbàdàn, tí wọ́n pa lẹ́dẹ, tí wọ́n pa níwò, tí wọ́n pa ní Kìrun, tí wọ́n pa lábẹ́òkúta, tí wọ́n pa lọ́ṣogbo, tí wọ́n pa lọ́yọ̀ọ́, tí gbogbo wọn fi gba ìsìláàmù. Ìbẹ́yìn ọmọ àwọn alábọ̀dé àná náà lẹ ti ń dàgbà yìí. Sheikh Adam nu nígbà bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kú, wáàsí tí wọ́n ṣe inú mọ́sálásí wọ́n sì ti ṣe, torí pé Awólọ́wọ̀ ipa rẹ̀ nílẹ̀ Yorùbá ó lapa púpọ̀. Kìí ṣe kiri mùsùlùmí, kírísítẹ́nì ni, ṣùgbọ́n à ń lọ Mẹ́kà ó dìrọ̀rùn, Awólọ́wọ̀ ló dálẹ̀. Ìjọba Awólọ́wọ̀ la bàjẹ́ títí Nàìjíríà fi bàjẹ́ débi tó dé, yóò sì máa bàjẹ́ lọ́dẹ àfi tá a bá padà sí ta ìpìlẹ̀. Kí náà nípìlẹ̀? Ẹjọ́ kálukọ́ padà sí ríjọ́ rẹ̀. We are just wasting our time. Ẹ tẹ̀ra yín, tẹ́ ẹ bá padà sí táwọn Awólọ́wọ̀ gbé fún wa, yóò máa bàjẹ́ sí i. Kò sọ́gbọ́n wọn èé ná búrẹ́dì náà ní sẹ́mi mọ̀ yọ, èmi bọ́ bá yín yọkùn mọ̀ débi tó dé. Àwa Yorùbá ni ó sì máa kó bá jù làwa fi ń pariwo. Ẹ ń bá wẹjú lẹ̀rú ń bà, ẹ ń bá wẹ ṣebí president ò sí lé lásẹ̀ ẹ̀hún tẹ́ ń fojú wa rí lórí ọ̀rọ̀ epo. President ò sí lẹ́nu o, wọ́n fẹ́ dọ́gbọ́n fowó kún owó epo, ààrẹ sì fẹ́ dín owó epo, wọ́n ṣe dín owó dísù. Ẹ wo owó Peace Airline tí ó wálẹ̀, àwọn Britain wọ́n fẹ́ máa ṣe bí ìgbẹ́ kò sírú àwọn ẹ lọ bá ẹ lọ kì wọ́n lọ, à ní jẹ́ pléènì yìí kan kó fò débì mọ́. Ẹ wo bí gbogbo wọn ṣe ń dínwó pléènì báyìí, kí ló dé? Ṣé ẹ fẹ́ fẹ́ ara ni wá pa ni? Ìwọ kẹtọ ọkàn wá jáde, agboolé yín gan ọmọ tán agboolé yín, ìwọ lọ wá fẹ́ máa dá sọ́rọ̀ ìlú, ló fẹ́ máa dá sọ́rọ̀ ìlú. Ṣé ẹ wo gbogbo àwọn àfáà náà nísìnyí tí wọ́n ń gbà nísìnyí pé ẹ à nítorí lè mú rọrùn ni pé ká padà sílẹ̀ Yorùbá, ká padà sílẹ̀ Yorùbá. Ẹ̀bẹ̀ fẹ́ kira yín bọ Fúlàní lábẹ́ ni ẹ jorí burúkú yà. Wọ́n láwọn ọba yín ṣe Fúlàní jẹ́ bí ìran rẹ̀. Wọ́n láwọn ọba bí wọ́n ṣe pa àwọn bàbá yín náà wọ́n ó ṣe pa yín. Àwọn bàbá yín tó ya alábòsí lọ́jọ́ sí àbí máa ká ọkọ̀ mọ̀ ń bà lórí ogun Ọ̀tẹ̀fọ̀n. Nígbà máa ń ká ọkọ̀ àwọn bàbá yín tó ya alábòsí, kí ló gbẹ̀yìn wọn? Kí ló gbẹ̀yìn wọn? Ẹ wo Ògbómọ̀ṣọ́ tí tó ń dàrú nísìnyí o, lórí pàjẹ́ sọ̀hún o. Ẹ foríjì mi bàbá kábíyèsí, ẹ foríjì mi o, lórí pàjẹ́ ìmáàmù àjẹ́ ìmáàmù tó ń dàrú wìtìwìtì l'Ógbómọ̀ṣọ́ yìí. Ẹ bá ń béèrè pé ọmọ ilé ebo làwọn Ayílára. Ẹ bá ń béèrè pé ọmọ ilé ebo ni wọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ ìpìlẹ̀ ọ̀rọ̀ tẹ́ ń dá sọ̀rọ̀, ṣe báwọn àwọn ọmọ Adégún Oníkòyí ọjọ́ kìíní náà nu. Ẹ tó ti dé, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o, ìgbà yín tàn tẹ́ wàá jẹ́ gbogbo wa gbádùn mọ́. Àtàwọn tọ́rọ̀ ọ̀kàn ìkérègbè náà tó jáde, àtàwọn tọ́rọ̀ ọ̀kàn táwọn náà ń dá sí i. Ọba máa ṣẹgbẹ́ ìmáàmù, ọba a máa ṣẹgbẹ́ àáfàá. Ọ̀rọ̀ àáfàá ní bàbá ọba mo ti sọ fún yín, ẹ mọ̀ túmọ̀ rẹ̀. Ọ̀rọ̀ Álímì àti Abdulsalami ni. Emir Abdulsalami lẹ́míà àkọ́kọ́ nílọrin.
Álímì ó jẹ́ emir. Emir yìí láwàní ní wé. Àwọn tó wá jẹ́ Yorùbá nílọrin, àwọn ń pè ní ọba, ọba, ọba. Wọ́n wá sọ pé Álímì àáfàá ní bàbá rẹ̀ ló fa àáfàá ní bàbá ọba. Ìlú wo làáfàá ti jẹ́ bàbá ọba? Torí wípé ọmọ èyí ló fi jẹ́ pé ọmọ ìkókóró kò pé ní ọba tó fi jáde láyé. Ọmọ àáfàá, ọmọ àáfàá ní pé ilé máa pe emir, kò pé emir, kò pé lọ́ba, ọmọ àáfàá ní máa pè. Ọ̀rọ̀ apá kan lè yùn. Ṣùgbọ́n gbogbo ilẹ̀ Yorùbá wọn ò tí ì bí ìmáàmù náà dá. Tẹ́ẹ̀dẹ́lù mi Ìbàdàn, wọn è bí ìmáàmù náà dá tó dé ààfin ọba tí ò ní ba búbú. Àwọn ọba yọ̀ǹda fún wọn kí wọ́n má dọ̀bálẹ̀, kí wọ́n na, kí wọ́n fi àyà kanlẹ̀. Wọ́n yọ̀ǹda fún wọn pé kí wọ́n ba búbú, wọ́n ó sì ba búbú, wọ́n ó fi orúnkún wọn kanlẹ̀, wọ́n ba búbú fọ́ba. Àwọn ọba yọ̀ǹda fún wọn. Lọ sáàfin ọba, lọ dúró lọ́ba lórí tí ẹ lọ lé Ifẹ̀. Nígbà wọn bá kó ọ lẹ́sẹ̀ tó fi pàkọ́ nẹlẹ̀ láyé ẹ̀ ò ní ṣerú ẹ̀ mọ́. Irọ́ wo la máa pa? Ẹ wá dé, ẹ dé pẹ̀lú àìmọ̀ kan. Ẹ ṣọ́ra yín pẹ̀lú wáàsí rádaràda tẹ́ ẹ máa ṣe. Kò sẹ́ni tó ṣe sílẹ̀ Yorùbá tó gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá tàtúbọ̀tán rẹ̀ dáa. Àwọn Ayílára l'Ógbómọ̀ṣọ́, àwọn ọmọ ọmọ Adégún, ìran Adégún Oníkòyí ni wọ́n. Ẹ mọ̀ tádégún Oníkòyí dá sílẹ̀ Yorùbá. Ẹ ṣọ́ra yín o. Ẹ mọ̀ tádégún Oníkòyí dálẹ̀ lẹ̀ Yorùbá. Ó gbàbọ̀dẹ̀ fún wa lẹ̀ Yorùbá. Ọlẹ̀dẹ̀ àpòpọ̀ mọ́ lọ́rin. Ìgbàbọ̀dé rẹ̀ Adégún bàbá yín iná lọ́lọ́ gbé ẹdun dìde. Aláàfin Ọ̀yọ́ ló fi tóyè jẹ Àkànní Alébíoṣù jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá. Ó ń sì ní ọ̀tún nígbà tí Àfọ̀njá ń bẹ láyé. Àfọ̀njá kú òun bẹ̀, ó ń di Kakanfò. Láti òsì náà ló ti di ọ̀tún kó tó wá di Kakanfò. Aláàfin fi jẹ Kakanfò, ó sì gbìyànjú fúnlẹ̀ Yorùbá púpọ̀. Adégún Oníkòyí ń bá Láàfin dìtẹ̀. Ìdìtẹ̀ tí ń bá Láàfin dìtẹ̀ ọ̀hún ló fi wá fi ẹdun jẹ Kakanfò ayédèrú. Lèmi fi ń sọ fáyín olódo yìí pé àti ìjẹ Kakanfò 15, Kakanfò 14 la ti jẹ. Adégún Oníkòyí èsojúlówó Kakanfò, Aláàfin kọ́ ló fi jẹ́. Ẹdun èsojúlówó Kakanfò, Adégún Oníkòyí ló fi jẹ́, Aláàfin kọ́ ló fi jẹ́. Oníkòyí fúnra ẹ̀dẹ̀ ni Aláàfin ní fi Oníkòyí jẹ. Aláàfin ní máa fi jẹ. Aláàfin ní fi baálé Ògbómọ̀ṣọ́ jẹ ńgbà náà. Ògbómọ̀ṣọ́ ní èsì tún ṣe dàrẹ́ẹ̀tì torí pé ń bẹ lábẹ́ ilé Olúgbọ́n, ń bẹ lábẹ́ Olúgbọ́n. Ìlọ́fà ń gbà tó fi dáná tó gbèrò tó fọ́mọ lọ́wọ́, wọ́n rà lókun lọ mú bá Olúgbọ́n. Ìbéèrè tẹ́wàá béèrè ni wípé ọba ńlá tó ládé ìṣẹ̀ǹbáyé ni Olúgbọ́n, kí ló dé tó Olúgbọ́n fi wá lè dárújọ Ṣọ̀ún? Ìletò kékeré sì ni Ògbómọ̀ṣọ́ ńgbà náà. Nígbà Ṣọ̀ún dáràn, bóyá gbogbo ilé tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ti tó mẹ́ta, torí ó kálukú lé lébà ilébà ilébà ni wọ́n fi pera wọn, wọ́n fi àwọn ọdẹ ni náà fi dá àlógó lẹ̀. Nǹkan méjì ìní ò jẹ́ kí Olúgbọ́n ó lè dájọ́ rẹ̀. Àkọ́kọ́, tó bá ti jẹ́ capital offence pàápàá yàn, Aláàfin Ọ̀yọ́ ló lágbára lórí ẹ̀, ó sì ní tọ́fà tẹ́ fi ń tarí rẹ̀. Ṣùgbọ́n wá ní nǹkan méjì, ìyá rẹ̀ ibà bẹ́ẹ̀ ọfẹ́ ọmọ rẹ̀ sà, mother, sister, brother, aunty, uncle rẹ̀, bí ọmọ mi Yáyá Gàmbàrí, ọmọ rẹ̀ sà bá rìn ọlá lépo ní mọdẹ ṣèní ń ṣèní ní gbìrẹsà nínú bọ́ọ̀lì òbúpo ní yámọdé lára, rẹ̀sà dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò, Àrẹ̀sà adú ń bẹ, Àrẹ̀sà apá ń bẹ. Tabala rẹ̀sà apá kìí ṣe pé wọ́n pa o, pupa Àrẹ̀sà adú dúdú.
Ẹ̀gbọ́n àtàbúrò, Àrẹ̀sà dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò. Ìjọ ọdún bí ọmọ dúdú ni ló bínú di pupa. Ọ̀rọ̀ wa pọ̀ lórí ẹ̀ nígbà bí àwọn àgbà. Àwọn àgbà ní pé ìjọ ọdún bí ọmọ dúdú ni ló bínú di pupa yìí pé ó da epo pupa sára. Ṣé tútù ní àbí gbígbóná? Ọ̀nà bòmíì lèyùn. Ọ̀nà bòmíì lèyùn. Ìkànnù Àrẹ̀sà àti Olúgbọ́n, wàhálà sì ń bẹ láàrin wọn. Láwọn wàhálà ọ̀fọ̀ ilẹ̀ tó ti wà tipẹ́ tó ń bẹ láàrin wọn. Ọwọ́ á kú òun bẹ́ẹ̀. Ẹ̀ṣọ́ ohun tún ni. Ẹ̀ṣọ́ tún ni. Ẹ̀ṣọ́ sì ní bodyguard Aláàfin ni. Ẹ rí i pé Ògbómọ̀ṣọ́ òun náà Kàkànfò mẹ́ta láti jẹ síbẹ̀. Tóyè jẹ Àkànní Alébíoṣù. Kàkànfò ni, mùsùlùmí sì ni. Òjó Aburúmọ̀kú ọmọ rẹ̀ jẹ́ Kàkànfò. Òjó Aburúmọ̀kú ni Látòòsà gba Kàkànfò lọ́wọ́ ẹ̀. Ó sì fi Látòòsà sílẹ̀ sáyé lọ ni. Kó tó wá kan Samuel Ládòkè Akíntọ́lá. Ìdí tí wọ́n fi taari ẹ̀ lọ sí Ọ̀yọ́ nù. Ọmọ ọmọ Ṣọ̀ún yìí wá ní Tóyè jẹ́ Àkànní Alébíoṣù. Òun dé Ọ̀yọ́, ní tó sì fa Ṣọ̀ún Ògúndìran Ògúnlọlá, ní tó fa orúkọ Ṣọ̀ún ọba ní Àrẹ̀sà. Ìyá rẹ̀ ní Àrẹ̀sà bí. Wọ́n wá bímọ, wọ́n bá rán èèyàn lọ. Ẹ̀ tí ń rán lọ ìbàrùbá ni. Ọ̀rọ̀ wá dé lórí ọ̀rọ̀ ìfàlọ́mọ pé a fẹ́ kó ọmọ. Ọmọ ọba sì ni, wọ́n sì gbọ́dọ̀ sọ̀rọ̀ ilé ọba fún ọba Báládé ìṣẹ̀ǹbáyé ni. Lóòótọ́ ọmọbìnrin ni. Lòun bá débẹ̀ lọ́ba ní pé bàbá ọmọ yín ti bímọ o. Wọ́n ní pé kí kẹ́ wá kó ọmọ pé ìjọ́ ò lẹ́yìn ká máa kó ọmọ bọ̀. Á kó ọmọ rẹ̀ pé kò ní ẹ pé á kó ọmọ jáde, ìkómọ jáde tí Yorùbá máa ṣe. Tí ìyá ọmọ bá ti bímọ kò ní jáde síta. Ìjọ tí wọ́n bá gbọ́mọ wọn ó ṣèfà lọ́mọ, wọn ó gbọ́mọ jáde tí gbogbo ayé ò rí nínú agboolé tí wọ́n dà wọ̀. Bàbá ní pé wọ́n wá kó ìyá àtọmọ pé gbà wọ́n ti gbẹ kọ́ máa kó bọ̀ lọ́dọ̀ isa àwíkí nínú ẹ̀rẹ́dẹ̀rẹ̀dẹ̀ lára ìsá ní rárá wọn èyí ṣe báwọn. Àtìyá àtọmọ kí wọ́n máa sọ̀hún ìlódò kọ. Òun sì ti dáràn. Ṣùgbọ́n torí ìtẹ́ ẹ bá wò nínú eré ẹ máa fi làákàyè wò ó. Torí bẹ́ẹ̀ ṣe sọ ṣeré fún yín náà ló tẹ́ ní ọmọ Aláàfin Abíọ́dún Àgbọ̀n ń kiri obì, ń kiri obì, ọmọ Aláàfin ọmọ kiri obì. Ta lọ́lọ́lá? Ọmọ pírẹsidẹ́ǹtì Tinubu ń kiri Gálà l'Express. Ṣe làákàyè, ọba làákàyè mu nígbà tọ́lá sì tó ń jọ́lá gangan tiwọn tí wọ́n lè pàṣẹ. Ẹ máa fi làákàyè gbé eré tẹ́ ẹ bá ń wò. Òun débẹ̀, wọ́n bá ní nígbà déwájú Aláàfin Ọ̀yọ́, bẹ́ẹ̀ ṣe débẹ̀ tẹ́ ra lọ́wọ́ tẹ́ ra lókùn, wọ́n lọ jù sínú túbú ní gbàgàun ọ̀sà ó wà ń bẹ̀. Ṣùgbọ́n inú túbú tí wọ́n jù sí, àwọn ẹ̀ṣọ́ ní mójútó bẹ̀. Ṣe mọ̀ yí pé wọ́dà tó wẹ̀wọ̀n ni, àwòràwò ni ní ìtọ́ bá dá o, wọ́dà tó wẹ̀wọ̀n ni, wọ́n máa tọ́jú rẹ̀, wọ́n máa tọ́jú rẹ̀. Àwọn ẹ̀ṣọ́ wa ń tọ́jú rẹ̀. Ẹni tí ń bẹ tí ẹ tó wá di méjì, ṣe mọ̀ pé ìyá rẹ̀ mọ́dà rẹ̀ Ọmọ ọba Àrẹ̀sà ni, tí ẹ wá tó di méjì. Ọlọ́mọ ọba ń bẹ lára rẹ̀, ṣùgbọ́n capital offence ni, ó ti pààyàn. A sì gbọ́dọ̀ sọ pé a torí pé ó ti jẹ́ kínní. Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹni tó pa bàbá Ìjẹ̀ṣà Òṣó máa lò lásìkò tá à ń sọ yìí. Ìjẹ̀ṣà dòní olónìí, Ìjẹ̀ṣà ò kéré nínú ìtàn, torí pé tírú ẹ bá ṣẹlẹ̀, àwọn oníṣòwò yòókù tẹ́ ń jẹ́ Ìjẹ̀ṣà. Nígbà tí bàbá mi kábíyèsí Ọ̀nìrìṣà tẹ́ ń sọ àwọn Yíbò ló lówó ní lówó wo ní Yíbò ẹ̀dá kọ ṣáájú káwọn òyìnbó tó dé, ẹ̀dá kọ bí tẹ́ ẹ ti gbókọ Yíbò nínú ìtàn, ẹ̀dá kọ rẹ̀. Ìjẹ̀bú kan ẹrú rẹ̀ mẹ́fà, Ìgbómìnà. Ẹ mọ̀ rí àwọn ọmọ ọlọ́lá, àwọn náà lọ́jà ànárà, àwọn ọmọ Olúfọ́n, ẹ sì mọ̀ rí àwọn Aládìkún, ẹ sì mọ̀ rí àwọn Ìjẹ̀ṣà. Tẹ́ báwọn Àwórì yóò sì di wàhálà. Orílẹ̀ ní Ìjẹ̀ṣà, orílẹ̀ nílé gbọ́n tá a bá dájọ́, ṣùgbọ́n ibí yìí ló ti dáràn, a lè taari ẹ̀ lọ sílẹ̀ Ìjẹ̀ṣà láti lọ jẹ́jọ́. Iná ẹ̀ fi taari ẹ̀ sọ́yọ́. Ọwọ́ á wà ń bẹ̀, ẹ mọ̀ pé ọmọ ọba ni. Wọ́n ó sì tún fún un ní ọ̀wọ̀ díẹ̀ wípé ọmọ Àrẹ̀sà ni nídìí ìyá, Àrẹ̀sà ló bí ìyá rẹ̀ gangan, wọ́n ó fún lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀ṣọ́ ni àwọn tẹ́ ń bẹ́nu túbú, tẹ́ ń mójútó túbú, ara awóráwo ni, ọwọ́ abẹ́ ń bẹ̀. Ìyá rẹ̀ òun wá lọ bá bàbá rẹ̀, wàhálà wàhálà ti dé o. Ìyá tiẹ̀, ìyá tó bí Ṣọ̀ún, ìyá tó wá tó bí òun, ayaba rẹ̀ sani. Ó wá lọ bá ìyá rẹ̀, ẹ pé ọkọ yín, ń para mi sí yín lọ́rùn. Àwọn àtìkejì wọn à ń jà o, ìgbọ́dọ̀ rí Olúgbọ́n o. Tí Olúgbọ́n ló lè yanjú ọ̀rọ̀ yìí o, òun ló fọmọ mi sọwọ́ sí Ọ̀yọ́ o. Ẹsẹ̀ tọmọ rẹ̀ dá nǹkan kò sí bá a ṣe fẹ́ ṣe, ọ̀rọ̀ yìí ti dọ́dọ̀ Aláàfin. Bó ti ṣèwádìí, Aláàfin ò tí ì rí bẹ́nu túbú. Nígbà ó ti dénú túbú, wọ́n ti àkọọ́lẹ̀ ti wà pé wọ́n ti mọ̀daràn dé. Tọmọ mi bá fi lè para rẹ̀, èmi náà para mi, toró wù mí kọ́mọ gbẹ̀yìn mi. Olú Òjé yọjú, Olúkòyí yọjú, ó tún kù ọba kan tí mo gbé mi. Àwọn ọmọ wa parí ọ̀rọ̀ láàrin Àrẹ̀sà àti Olúgbọ́n. Ìdí ọ̀rọ̀ àròkò nítorí sọ pé ọmọ bàbá Ìjẹ̀ṣà ńlọ́wọ́ á fi àròkò lé Ṣọ̀ún lọ́wọ́ kí wọ́n mú un lọ. Yè kú, ọmọ bàbá Ìjẹ̀ṣà ni ó pàrokò sáláàfin. Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ọ̀dẹ̀, ọmọ bàbá Ìjẹ̀ṣà ni ó pàrokò sáláàfin. Olúgbọ́n náà ni àròkò míì wá dé, ọ̀rọ̀ ẹ délẹ̀ o. Bàbá lóòótọ́ dáná, ó pààyàn, ó jẹ̀bi ikú, ṣùgbọ́n ìyá rẹ̀ ọ̀kan ló bí. A sì ti bá àwọn Ìjẹ̀ṣà tí wọ́n pa èèyàn wọn sọ̀rọ̀, wọ́n ti láwọn ó gbowó ẹ̀mí, àwọn fọ̀rọ̀ mọ́ Ọlọ́run lọ́kan, a ti bá wọn sọ̀rọ̀ pé àṣìṣe ni. Inú ló sì wípé ẹ̀yin náà rí pé ó dúpọ́ fẹ́ jí padà pé bàbá, a sì ti sanwó fún wọn, àwọn tọ́rọ̀ kàn wọ́n ti fọwọ́ wọnú, wọ́n ti jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Ẹ máa dé o, àwọn sọ tí wọ́n ní o. Ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ ga láàfin èrí o. Inú tó bí abiyamọ tó fi bínú gbọ́mọ jù sínú ẹ̀rùn, bínú abiyamọ bá yọ láti gbọ́mọ rẹ̀ kú ònú ẹ̀rùn, inú ẹ̀rùn ò ní yọ o, yọ jọmọ pa. Wọ́n dọ̀yọ́, wọ́n lọ sọ́dọ̀ Aláàfin.
Aláàfin ni ẹ mú ọmọ tìyín náà dára. Ìbẹ́ máa ń láwọn ọmọ ọba náà lọ́yọ̀ọ́ ní máa ń jayé ìjẹkújẹ ọkẹ́ yìí náà ẹ lọ mú wá nígbà wo mú kinní ọ̀dẹ́ ọ̀hún ọ̀dà ó ní sẹ́lẹ̀ ìlàlẹ́ bẹ́ẹ̀ ló túbú láti bí ọjọ́ yìí, ìyà òjẹ́ léyìí bẹ́ẹ̀ ní sẹ́jú pákó pákó. Aláàfin sì dúró lórí pé òun ó ṣèdájọ́ ọkú fún un torí ìbínú pé eléyìí lẹni bẹ́ẹ̀ ló túbú, ìyà ọ̀jẹ́ wọ́n wo gba ọ̀dà ojú okùn dà ojú ẹgbàdà lára rẹ̀. Inú ń bí Aláàfin, yóò sì tún fi tiẹ̀ kó bá àwọn ẹ̀ṣọ́ tó ń bójú tó lé túbú, àfi kó ṣe nǹkan kan tí kú ó fi yẹ̀ lórí rẹ̀, tí kú ó sì fi yẹ̀ lórí àwọn ẹ̀ṣọ́. Wàhálà tó sì ti ń parí nílé tí ò tún wá fi ní rú padà, torí pọ́rọ̀ rẹ̀ ní ìsìn ó ti fẹ́ dá wàhálà alẹ̀ lọ́yọ̀ọ́, ọ̀rọ̀ rẹ̀ sì ti fẹ́ dá wàhálà alẹ̀ lé. Ọwọ́ á rí Aláàfin ó dájọ́, ṣùgbọ́n ẹ̀ṣọ́ ni ẹ rí i pé ilé ẹjọ́ náà wọ́n ní kí á tó dájọ́ ìjọ ní nǹkan kan tó fẹ́ sọ. Irú ẹ̀ ní ta ní ni nígbà dájọ́ ní pé káwọn tó dájọ́ kí ni no ìṣe Monday Òṣùbọ̀ kọ́ ni nígbà wọn àní ni. Ó ní kẹ́ ẹ tó dájọ́ olúwa mi, mo fẹ́ rí ìyá mi. NTA sọ ẹ̀ live, wọ́n sì lọ gbé ìyá rẹ̀ wá. Ojú ń ti ìyá rẹ̀, ìyá rẹ̀ náà ò lè yọjú. Ẹ bí wọn náà bá bímọ búbò ṣe ní lè yọjú náà níjọba sọ lẹ́nu. Torí gbogbo ẹ̀yin ìyá ní ìsọmọ yín ṣe yahoo inú yín dùn náà. Ìwọ tó tí ì tó jẹun ọmọ tó ti ń jẹun ọmọ, ó sì rí i pé ọ jẹ́ wàṣùwàṣù, máa jẹ́ wàrà, máa kú wàrà, ó dé àfẹ́sí ọ̀kánjú ààrẹ tí ń jojú. Ń bá lọ gbé ìyá rẹ̀ wá, ó ní ìyá mi wá, mo fẹ́ sọ̀rọ̀ sí ọ létí. Gbogbo alárí ó de yín dé ìyá ẹ̀ létí. Ẹ tiẹ̀ bá wa wá kílípù yẹn jáde, NTA sọ rẹ̀ ńgbà yẹn ni ẹ̀ ó de yín dé ìyá rẹ̀ létí ni. Kí ló wí? Ó ní you make me a thief. Ó ní ìyá mi ìwọ lọ sọ mí dolè. Ó ní ìyá òun ló sọ òun dolè. Ó nígbà yẹn tóun bá jí pẹ́ńsù, tóun bá mú wálé, táwọn èèyàn bá bóun wálé láti skul yí pé ọmọ yín ló jí kinní o. Ó ní ìyá àwọn ọmọ ìjà ní pé òun lòún fóun. Ó ní bẹ́ẹ̀ dẹ̀ ni kìí sóun ló fóun. Tó sọ gbogbo alárí live, gbogbo alárí live program yẹn gbà náà. Tó ṣe pé lórí, ẹ má bínú, lórí NTA. Ṣọ̀ún gbọ́dọ̀ ṣe nǹkan. Kí ló dé? Ṣé wọ́n ti tọwọ́ bọ prógámù wa ni? Àwọn ọ̀tá lọ síwájú dé. Ẹ má bínú. Àmọ́ bóyá àwọn ọ̀tá lọ síwájú wọn ń tọwọ́ bọ ètò wa ni. Ẹ má bínú, ẹ foríjìn wá. Ṣọ̀ún gbọ́dọ̀ wá ṣe nǹkan kàǹkà. Aláàfin wa ní gbòde bàbá ẹ pé gẹ́gẹ́ bí òfin ilé ẹjọ́ wọ́n gbọ́dọ̀ ní kí ló fẹ́ kíní, wọ́n gbọ́dọ̀ fún láàyè. Òun ò tiẹ̀ fẹ́ fún un láàyè gan, òun gan ló tiẹ̀ béèrè àyè, òun ló béèrè àyè fúnra rẹ̀, wọn ò fẹ́ fún un láàyè, òun ló béèrè àyè fún rẹ̀. Bàbá gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ ọgbọ́dọ̀ bàbá ẹ̀ṣọ́ ni mí. Àmọ́ nígbà tí wàá nu túbú náà tọwọ́ yóò fi bá ti mọ́ awóráwo ni. Bàbá mo mọ̀ pé pa mí náà ni, ṣùgbọ́n jẹ́ kúkú ẹ̀ṣọ́ kí náà ni bẹ́ẹ̀ bí ọ lórí bẹ́ẹ̀ dáná sọ ẹ̀ à bàbá ẹ̀ṣọ́ kan kì í gbọ́fà lẹ́yìn, iwájú lẹ̀ṣọ́ ti ń gbọ́fà. Ẹni tí ń pa kúkúrú, tí ń pa gúngùn, tí ń dí àwọn èèyàn yín lọ́wọ́, ẹ jẹ́ lọ kojú rẹ̀ ẹlẹ́mọ̀ṣọ́. Sẹ́rí ẹlẹ́mọ̀ṣọ́ kì í ṣe orúkọ àbísọ o, táìtù ni o, orúkọ àwọn ẹ̀ṣọ́ ni o. Gbọ̀ǹkà orúkọ ẹ̀ṣọ́ ni o. Àgbàlé orúkọ ẹ̀ṣọ́ ni o. Wọ́n lọ bá wọn. Ṣe mọ̀ pé ó ti béèrè fún tó fẹ́ gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́, wọ́n dẹ̀ gbọ́dọ̀ ọ̀nà rẹ̀. But mind you, Aláàfin mọ̀ pé kò lè mú ẹlẹ́mọ̀ṣọ́ wọn òun bo èyí tá a fi jẹ́ Kakanfò gan-an só lè mú ìyẹn tó dá wàhálà alẹ̀ nìyẹn.
Ọ̀rọ̀ Kakanfò náà ló dá wàhálà lẹ̀. Wàláì, ká má parọ́, ká má ṣàbòsí, Ẹlẹ́mọ̀ṣọ́ lọ́yẹ̀ táìtù sí Kakanfò. Ẹni tí ẹ fi jẹ́ ò lè mú un tálàfin Àjàgbó fi jẹ́. Ẹ lọ wo gbogbo déètì yẹn, èmi èso pìtẹ́ tí wọ́n kàn máa parọ́. Ẹ lọ wo ìtàn Aláàfin Àjàgbó, ìtàn Ṣọ̀ún tá à ń sọ, Ẹlẹ́mọ̀ṣọ́, ẹ lọ wo gbogbo yí ẹ̀yẹ́ rí pé ńgbà yẹn ni àtìgbà tá a bẹ̀rẹ̀ sí jẹ́ Kakanfò. Ìyẹn ló bí òun nínú. Èyí tẹ́ ń sọ ń pàwọn ẹ̀kọ́ pàwọn èèyàn, àwọn oníṣòwò Aláàfin tí wọ́n ń gbé àdíà àti epo, torí àwọn Yúróòpù ńgbà náà ti ń wá kíní agbada ńlá wọn tí wọ́n fi ń taná, tí wọ́n ra àwọn àdí tí wọ́n fi taná, tí wọ́n wàá gbé lọ sí Àjàṣẹ́ ibẹ̀ là ń pè ní Porto Novo lónìí. Aláàfin lónìí ilẹ̀ Kétu sì débẹ̀. Àwọn ẹni àti epo pupa tẹ̀gbẹ́ bá gbá epo pupa dáadáa, ipá wa náà máa fi ta àtùpà ń bì. Àwọn ẹni Ẹlẹ́mọ̀ṣọ́ ń dá lọ́nà yóò ti pé kí ni torí tí wọ́n sì fi yan bọ̀dá wa Kakanfò ọ̀rọ̀ pọ̀ ń bẹ sẹ́nílẹ̀ Yorùbá. Ẹ ṣàjà wọn la máa mu díẹ̀ díẹ̀ díẹ̀, ẹja máa jẹ mọ́sàárì létí tí bí àṣẹ ẹnìkan mi ọ̀wọ́n ní ó mọ̀ pé kò lè mú un. Ṣẹ̀wá nígbà tí dádì wa Ṣọ̀ún táwọn ń bẹ nínú túbú tí wọ́n fi wọ́n sí, tí wọ́n ń gbádùn, tí wọ́n dá kelúkelú gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́, wọ́n ń kọ́ra wọn lóògùn. Oògùn kan wá ń bẹ, àwọn àgbẹ̀ ẹ̀ṣọ́ ní máa ń ní. Àwọn àgbẹ̀ ẹ̀ṣọ́ ní máa ń ní. Nínú àwọn àgbẹ̀ ẹ̀ṣọ́, ìkan ti wá tó lóun ó lọ kojú Ẹlẹ́mọ̀ṣọ́ tí òun lè bẹ́lẹ́mọ̀ṣọ́ jà, tó padà tí wọ́n jù òun náà sínú túbú. Òun láṣìírí oògùn wọ́n fún Ṣọ̀ún àtíkè ni. Àwọn bàbá wa náà ní ọgbọ́n tí wọ́n bá fẹ́ sí yẹn báyìí, oorun ni, oorun ní gbà tọwọ́ ọmọdé ni. Àwọn bàbá wo lóògùn oríṣi méjì ń bẹ. Oògùn ń bẹ téèyàn bá ṣe gá tán, tí wọ́n bá bù sórí igá ti jẹ̀dí ni, gbogbo jẹ̀dí wọn ó sì lọ lára èèyàn. Èmi sì ń bẹ tí wọ́n bá bù sórí igá èèyàn, òdì gbére o. Yorùbá kan bẹ́ẹ̀lẹ̀ Yorùbá o. Òun tọ̀ sí ti bá tiẹ̀ lọ, yóò sì ṣiṣẹ́. Bó ṣe ti jẹ̀dí náà yóò ṣiṣẹ́, tí gbogbo jẹ̀dí ara rẹ̀ ó sì kú o. Wọ́n wá fún un láṣìírí o. Èyí tẹ́ ẹ wéré tẹ́ ẹ wò bọ́fà yẹ ọ̀bá ràn, ìbọn ìyẹ́ ọ̀ràn wọn ò kò sí ìbọn ńgbà náà, kò sí ìbọn, ìbọn ò sí. Ọwọ́ á lọ táwọ́ sí ni wọ́n sì jà. Tí Ṣọ̀ún bá fẹ́ bá jàjà ogun kò lè mú un. Àwọn tó jù lọ ṣe ọwọ́ ńgbọ́ ọ̀ránṣẹ́ òun náà kọ́ àwọn èèyàn lọ, ọgbọ́n àwọn Oníkòyí, gbogbo àwọn Àrẹ̀sà àtolúgbà àtàwọn àlógbògbọ́n náà wọ́n dá èèyàn jọ fúngbà wọn ti gbọ́, because wọ́n fún un láàyè kó lọ́ọ́ múra torójú ogun ní lọ. Wọ́n sẹ̀ mà pẹ́ sọ ni kò ní í ságun. Nígbà òde bẹ́ẹ̀, bàbá wọ́n wára wọn, wọ́n ríra wọn, ọmọ ibi tí Ṣọ̀ún Ẹlẹ́mọ̀ṣọ́ wọ̀ pamọ́ ẹ̀ tí ó lọ kó lójú ni ó níbi tó fi ṣe bùbá ìwọ tó débẹ̀. Bí ìgbà tí Sàkàrà wà bẹ́wò ni tí ń dúnkokò mọ́ wa ń gbà náà, ẹni tí ó lọ ọbẹ̀ lẹ́ mọ́mọ́ bí ọwọ́ ẹni tí ó wọ ọbẹ̀ tí ni. Ẹlẹ́mọ̀ṣọ́ wá dàbí Sàkàràwù gbà náà. Ṣọ̀ún wá lọ bá bàbá, ẹ̀ṣọ́ ni yín, ẹ̀ṣọ́ ni mí, ẹja àjọjà táwọ́ sí ni. Tẹ́ ẹ bá ṣẹ́gun mi, gbogbo àwọn ẹ̀ṣọ́ tó bá mi wá ẹ̀wọ̀n tó di tiyín. Àmọ́ tí n bá ṣẹ́gun yín, gbogbo àwọn ẹ̀ṣọ́ yín wọ́n di tèmi. Ibi ìdí Ògbómọ̀ṣọ́ ti bẹ̀rẹ̀ sí ní kún láti pìlẹ̀ ònu. Wọ́n gbà, wọ́n jọ já táwọ́ sí, wọ́n kàn ẹ̀sẹ̀ dánwò. Àmọ́ nígbà tí ara bí ṣe rá àwọn ẹ̀ṣọ́ ẹ ti máa wà wọn níjà bẹ́ẹ̀ ṣe máa ń múra, àwọn ẹ̀ṣọ́ náà máa ń múra bẹ́ẹ̀ tí wọ́n bù nǹkan. Èmi ò lo àgọ̀ tọ́fẹ́ páúdà yìí àtíkè yìí lu bàbá wa Ẹlẹ́mọ̀ṣọ́.
Wọ́n sàṣì àbá ń ṣe báyìí, àfi wo nílẹ̀ kò jó tutù, ó gbérí wọn òkè ní lójú ogun wọn, àfi éwú. Orí ojú tàfárelé là ń gbọ́, orí ẹlẹ́mọ̀sọ́relé o, lọ́wọ́ á gbé inú gbá, lọ́wọ́ á gbé padà wá fún Aláàfin. Ìdínú táláàfin fi wá yọ̀ǹda fún kó máa jẹ́ olórí gbogbo àwọn tó ń bẹ lágbègbè àwọn Àlóńgó. Ẹgbẹ́ Àlóńgó nínú àwọn ẹgbẹ́ tó ti pẹ́ jù nílẹ̀ Yorùbá ni ló jẹ́. Tá a bá yọwọ́ pelúpelú ilẹ̀ Èkìtì, Àlóńgó ẹgbẹ́ tó ti pẹ́ nílẹ̀ Yorùbá ni. Pelúpelú ilẹ̀ Èkìtì lèmi sì ń mú ní nọ́mbà 1. Ìwádìí ìjìnlẹ̀ ò tí ì sọ fún mi pé ẹgbẹ́ míì tó ń bẹ tó tún ju ti pelúpelú ilẹ̀ Èkìtì lọ. Lẹ́yìn náà ni Àlóńgó. Ìlú márùn-ún ni àwọn Àlóńgó tó di Ògbómọ̀ṣọ́ lónìí. Ìlú àwọn ẹ̀ṣọ́ ni. La fi ń sọ fẹ́yìn ọmọ Ayílára. Ó sì ní tó gbé yín dògbómọ̀ṣọ́. Ó ní tó gbé yín dògbómọ̀ṣọ́. Ìjà tẹ́ ẹ dálẹ̀ yìí náà ilé àwọn bàbá yín Òjó àti Ṣìyànbọ́lá tí wọ́n jà, tí wọ́n para wọn, ìkan fà sọ́yọ́, ìkan fà sí Ìlọrin, sẹ́lẹ̀ mọ̀tàn débẹ̀. Iná ẹ̀lẹ́ tó ti wá dálẹ̀ la fi ń sọ fún yín pé ẹ ṣọ́ra, torí ẹ fọ́kò yìí, ẹ fọ́kò yìí, ẹ fogun fọ́, ẹ fọ́kò yìí. Èyí náà lẹ fogun fọ́kò yìí. Ṣé wọ́n fi ṣe yín ni? Ṣé wọ́n fi ṣe yín? Ṣé wọ́n tó fi ṣe yín? Ọ̀rọ̀ yìí lọ́wọ́ àdìpá wa tó ń gbàgbé ń gbàgbọ́ ọtí ńlẹ̀ Yorùbá, torí táwa bá ti sọ tẹ́ ẹ̀ bá gbọ́, àwọn ò wí wọ́n sọ fún yín pé àfi tá a bá dákẹ́ tí bá fọ́ lẹ́ràn o, kò sí tàtàwọ̀ ò lè wú o. Àfi tọ́lọ̀ fi sọ ni pé mọ̀fẹ́ ṣèyẹn rẹ̀, tó bá ti dákọ̀ bàbá rẹ̀, bí bàbá rẹ̀ bá wúre á sọ, bí ó bá wúre á sọ. Ìdíwánu orí ni Ògbómọ̀ṣọ́ wá ń gbà á bọ̀ tó fi wá dayé Tóyèjẹ Àkànní Alébíoṣù. Kí Adégún Oníkòyí kó tó wá lọ gbé Kakanfò ayédèrú Ẹdùn dìde kó máa jẹ́ antagonist rẹ̀. Wàhálà náà la fà títí títí. Ẹ̀ẹ́dùn tí bàbá bàbá yín fi jẹ iná lọ́tàn lọ fún àwọn lọ́tàn bàbá bàbá yín Adégún Oníkòyí lọ fún àwọn Ìlọrin tí wọ́n fi pa. Ẹlẹ́mọ̀tà kí náà lọ́wọ́ àgbẹ̀yìn ẹ̀dùn tó dalẹ̀ bàbá bàbá yín. Ìlọrin lọ́pọ̀ òun náà wọ́n gé orí rẹ̀ báyìí, wọ́n wá fi kọ́gi náà fi ṣẹ̀sín dé lọrin ní ẹ̀dùn ayédèrú Kakanfò. Ẹ̀já jókòó jẹ́. Ẹ má fi ọ̀rọ̀ ẹ̀sìn dálẹ̀ Yorùbá rú. Àtẹ̀yìn tá ẹ̀ ń dá sọ̀rọ̀ ọ̀rọ̀ pé Ṣọ̀ún jẹ́ Kírísítẹ́nì kọ́, ìbáà jẹ́ mùsùlùmí ní bẹ́ńbẹ́, ìbáà jẹ́ kírísítẹ́nì, ìbáà jẹ́ lẹ́sìn ìbílẹ̀, ọba lọ́ba ń jẹ́ nílẹ̀ Yorùbá. Òun ló sì nílùú ẹ̀, àwọn bàbá rẹ̀ ló nílùú ẹ̀, àwọn ẹlẹ́dẹ́ bá lálejò. Ẹ̀ sì fogun kọ́ mọ́sálásí, àwọn wọn fún yín lẹ̀, ẹ kọ́ mọ́sálásí. Ẹ fogun kọ́ ṣọ́ọ̀ṣì, ìlú lọ́yọ̀ǹda lẹ̀ fún yín, ẹ kọ́ ṣọ́ọ̀ṣì. So torí yín ọ̀bá pé ẹjọ́ ó pé, àwa yìí mùsùlùmí làwa, mùsùlùmí làwọn bàbá wa. A ní nǹkan míì tá à ń rán ju ìsìláàmù lọ, ṣùgbọ́n èèyàn wá ní ká wá dojú àṣà bolẹ̀, kò ní ká dojú àṣà bolẹ̀. Bẹ́ẹ̀ bá sì ti ń gbèrò, á máa fìtàn rán yín létí. Ẹ̀yin ilé Ayílára, wàhálà tẹ́ ẹ dálẹ̀ lọ́jọ́ sí ọkàn gbogbo ilẹ̀ Yorùbá ńlá ń rán lọ́wọ́ dòní tí bàbá bàbá yín Adégún Oníkòyí dálẹ̀ lẹ́yìn náà tó ti bẹ̀rẹ̀ níṣẹ́gbẹ́ ẹ ti ń fà lé yín jẹ́jẹ́, á jẹ ìmáàmù, á jẹ ìmáàmù, lẹ́tí fàdé gbogbo ìlú yìí. Ìmáàmù náà sì ti bọ́ sórí múmbàrí, náà ti ń jábọ́, náà ti ń sọ̀rọ̀, ṣé bí ìmáàmù ṣe ń ṣe nu náà ti ń jábọ́ yìí. Ayé social media sì ní a ó bá yín gbọ́, a ó bá yín dá sí i, a ó bá yín sọ ọ́, àwa ó sọ ìtàn kan pẹ̀lú.
Ẹ̀kú mọ̀ mí tó bá di bí ọ̀rọ̀ ọ̀tàn bí tàn ṣe wálé mi ó ṣe sọ, ẹ sì lè rí mi fi ṣe nǹkan kan torí pé iṣẹ́ èmi kọ́ níṣẹ́ ní rán mi wá, èmi kọ́ mo ránra mi o, àṣẹ́dọ̀wọ́ ẹni tó rán mi wá. Ẹ bá sì fẹ́ mẹ́ tó rán mi wá, àṣẹ̀dá ló rán mi wá. Gbogbo ẹ̀ mo rí gbogbo tẹ́ ń sà lẹ́yìn ọ̀tá. Ẹ̀yìn sọ pé àwọn tí Ayílára kọ̀ tó dá lómi máa ń ṣe ọ̀rọ̀ gbọ́ o. Láwọn ọ̀tá gbogbo ọwọ́ tẹ̀ ń gbé là ń rí. Èmi rèé o, àràbò owó ojú tìrókò. Ní nǹkan bí ẹ rí i pé lẹ́jọ́ mẹ́ta mi fi bẹ́ẹ̀ ṣètò, èmi ni mo mọ tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n Ọlọ́run jù wọ́n lọ. Ọlọ́run jù wọ́n lọ. Wọ́n wò pé táwọn ọwọ́ àwọn ọba ka ẹja gbà bí. Bó ti kọ́ ọmọdé yẹn ọmọ jí tó dídóko tó oko náà ni ọmọ bá kúkúté. Mo sọ fún yín láwọn ará bí ọ̀tá ilẹ̀ Yorùbá ni wọ́n. Wọn ò sì lẹ́mìí ìdáríjì, oògùn burúkú ń bẹ lọ́wọ́ wọn. Fúlàní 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 kìíní kan, kèfèrí ayé ọ̀run ni wọ́n. Oògùn burúkú àǹjẹ̀nu gbogbo ẹ̀ ní ń bẹ lọ́wọ́ wọn. Ìbẹ́ sì ti gbé wò, ó ti fọmọ yín lọ́wọ́. Mo máa ń sọ fún yín àfi bá ti pé ìtàn yìí gangan gbà tèmi náà fẹ́ bẹ̀rẹ̀, ó wù mí pé mo fẹ́ lọ fi kíní méèkì owó ni. Ìtàn wúwo, ó wúwo ju irin lọ. Ẹ ṣọ́ra pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ẹ̀yà alábọ̀dé. Tẹ́ ẹ̀ bá mọ ìtàn, àwọ̀ sọ ìtàn fún yín. Kò sẹ́ni tẹ́mi ò sì lè yagi ìtàn pa. Sẹ́tì lè yagi ìtàn pa. Ẹ dákun, ẹ̀yin àgbààgbà nílẹ̀ Ayílára l'Ógbómọ̀ṣọ́, ẹ pé síbi tẹ́ ń pé sí. Ó ti ń jọra wọn bọ̀ báyìí. Ẹ̀yin àgbààgbà nílẹ̀ Ayílára l'Ógbómọ̀ṣọ́, ó ti ń jọra wọn bọ̀. Ògbómọ̀ṣọ́ tí bàbá yín gbógun tì lọ́jọ́ sí, tẹ́ ẹ fẹ́ kó tú, nígbà tí Ìkòyí pàpà wàá tú lẹ sálọ tẹ́yìn fi débẹ̀ nù. Àbẹ́ sẹ́ẹ̀mọ̀ tá bẹ́ẹ̀ ṣe débẹ̀ ń? Sẹ́ẹ̀mọ̀ pé ọmọ bàbá méjì ní ẹ̀ jàjàkú akátá, wọ́n sì para wọn. Ìtẹ́ ń ṣe yóò jọjú. Wọ́n lọ fọlọ́pàá mú yín, wọ́n ń lù yín, wọ́n ń lẹ̀ yín lóko, wọ́n ń tẹ̀ àwọn àgbàlagbà. Ibẹ̀ ṣe dálẹ̀ ìjọsìn náà nù. Àbí ṣé kí n máa bọ̀ lọ́la kí n wá ran yín létí, kí n wá fìtàn ran yín létí? Sẹ́lẹ̀ ẹ̀mọ̀pẹ́ lọ nínú àwọn bàbá yín lọ gba láwà nílò Ògbómọ̀ṣọ́. Aláàfin ti fi ìyẹn jọba. Ìkásì lo Ògbómọ̀ṣọ́ lọ gba láwà ní sọ́wárí sóun náà ṣé láwà nínú ẹ̀ lẹ́wà ń wé ní Ìkòyí ìdòdò ní. Tẹ́ ẹ sì para yín lórí ọ̀rọ̀ oyè, iná ẹ̀lẹ́ tó ti dálẹ̀. Lórí ọ̀rọ̀ ìmáàmù náà ni láwà ní jẹ́ fún yín jọ́ náà lọ́hùn lára àwọn bàbá yín tó tẹ̀lé wọn lọ, iná ẹ̀lẹ́ wá ń dálẹ̀ jẹ́ bú náà ní sì tún bẹ lára yín. Ìyìn tí ìfẹ́ mẹ́nu bọbẹ̀, èmi ń wò yín ràn ní tẹ́lẹ̀ bí bàbá mi Ayọ̀ Fáyọ̀ṣe ṣe mo lúgọ bí àdán tèmi ń wò yín pé àwọn ọmọ yìí ò sì mọ̀ pé bàbá àwọn bẹ́ńbì tó yọ sọ̀tàn o. Ẹ dákun, àti mọ́mú Ògbómọ̀ṣọ́ àti gbogbo ilé ayé lára, ẹ jẹ́ kẹ́nu ó sì lára fọ́kéèmù yín. Torí ó dàbí pé gbogbo báwọn èèyàn ṣe ń sọ fún yín, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, wáàsí gbóná làwọ̀ ó ṣe, àwọ̀ ọgbà yín gbólóhùn ni, àwọ̀ ọgbà yín gbólóhùn. Ẹ mọ tẹ́ ẹ sọ Ìkòyí dì, ṣé bí Ìkòyí ṣe mọ lónìí ló ṣe rí ń jọ̀hún. So iná ẹlẹ́fọ̀ọ́ àbọ̀ Ògbómọ̀ṣọ́ jẹ́ ajẹ́bẹ́ ẹ padà sí Ìkòyí ní ilé bàbá yín gbà náà. Aláwù díẹ̀ ní tọ́rọ̀ òdodo ọ̀rọ̀ ń bẹ lẹ́nu ẹ̀ tí ò lè sọ. Ẹ padà sí Ìkòyí ilé bàbá yín, ẹ lọ bá bẹ̀ jẹ́. Ṣé ẹjọ́ mọ Ògbómọ̀ṣọ́ ni? Kí ló dé tí ẹ bá ń dàrú? Ṣe bẹ́ẹ̀ wọn gbogbo àwọn bàbá wa yìí, àwọn àáfàá ńlá ńlá ti lọ, gbogbo ẹ lọ nírọ̀wọ́rọsẹ̀. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ gẹ́ta tá a bá ní kíní gan wọn ọ̀bá yé jẹ́ mọ́. Èyí tẹ́ wá lẹ́yìn lé, àwa la nímọ̀nà o, àwa la nímọ̀nà lọ́wọ́ o, àwa la lẹ́lẹ́sìn o, àwa náà ní ìrọ̀ ẹ̀dá bàtà ẹ̀sìn náà kọ́ là ń ṣe. Ẹ lọ wọrí social media, ẹ lọ wọrí social media. Nígbà tí kan parọ́ mọ́ mi, tó tún bú mi, tó ní mo gbẹ́ran, Wọ́n mú mi lọ Sondi, wọ́n mú mi lọ Ìkòyí, gbogbo ayé ni wọ́n mọ̀. Ọ̀dà ẹ̀yìn tí wọ́n lọ sálẹ̀ wọ̀n tí sì ń ṣètò. Mo wá pe lọ́ọ̀yà, lọ́ọ̀yà parí ìwé rẹ̀ ipe kí wọ́n gbé, tí lọ́ọ̀yà ti parí ẹ̀, tá a sì ti gbégbèsè dópin. Àmọ́ kíní ká sì tún wá máa bà mí lẹ́rù pé kí ni mo fẹ́ fìyà jẹ èèyàn fún? Èèyàn lè bà mí lórúkọ jẹ́, ò lè bà mí níwà jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò ní mọ̀ gbọ́n ọ̀dà nígbà ẹni tí ò bá tó mi tí ń bá mi fa wàhálà, àjẹkúnyà ní ọ̀jẹ̀. Àwa la fún lọ́jọ́ pé ọjọ́ báyìí bá pé tí ó bá rẹ́ńdà apology ń gbégbèsè. Tọ́lọ́mbà lọ́jọ́ náà ò ní bèmí gan láyé ńkọ́, kí lẹ́yìn olólùfẹ́ mi fẹ́ sí? Tọ́lọ́mbà lọ́jọ́ tí mo fún un, tí mo dá fún yẹn pé kó lọ tọrọ àforíjì o, tàbí kó mẹ́rìí ẹ̀ wá pé lóòótọ́ ni mo ṣe nǹkan báyìí. Tọ́lọ́mbà lọ́jọ́ tọ́jọ́ náà bá pé bá mi láyé, ibi tí wọ́n máa sọ ni pé ẹ̀hẹ́n àwọn ọ̀sọ́ ìpè táwọn sẹ́ńgbà náà ó ṣiṣẹ́. Ẹ wà dẹ́mọ̀ dàlú tí bá a ṣe bá lọ́wọ́ àwọn bàbá wa nù. Ẹ sì máa wo gba àwọn ìdílé tí wọ́n ń dàlú rú yìí, bí ọba sọ máa lé nú wọn, alábọ̀dé ọ wà nú wọn. Gbogbo àwọn àfáà tí wọ́n ń jà, ẹ sọ fún wọn kí ni achievement yín, kí ló dá, kí ni tẹ́ ń gbè sínú àsùnwọ̀n orílẹ̀-èdè Nàìjíríà, àfi ká ẹ máa jẹ́ ń jẹ sàárà. Ó dá ní tí Nàìjíríà ń generate lára yín rèé o, ẹ̀yin àfáà o, ọ̀ya àfi wàhálà yín náà là ń generate lára yín. Ẹ dá kan tí Nàìjíríà ń generate lára yín o, iye táàsì báyìí lẹ́ ń san o. Gbogbo mọ́ṣáláṣí o, iye táàsì báyìí là ń san o. Iye àwa gbogbo ilé ike ta ni o, iye táàsì báyìí là ń san lórí ilé ike o. Àfi kíjọba ó tún pè yín náà múámúá náà ni ẹ àfẹ́ lọ ṣàdúrà lé ìjọba o. Ẹ̀yin náà lẹ̀ tó wá níjà gbádùn lọ ẹ̀fẹ́ sinmi ni. Ìyún ó jẹ́ bí ilé iṣẹ́ tẹ̀ dálẹ̀. Ìjọ àṣìtẹ̀sì tí ń pariwo náà, ẹ lè ṣe pẹ́ẹ̀nì lásán, báírò ẹ lè ṣe, bírò ẹ lè ṣe, ẹ lè ṣe, ẹ lè ṣe lásán. Ẹ ti ẹ̀ ṣèdérí rẹ̀ lásán, àní ẹ má ṣe yíǹkì. Ìbáwọn bàbá wa tá a bá àwọn ìyá wa, àwọn ń ṣe tàdá, ọ̀dà ẹ̀yẹn wá ṣe yíǹkì lónìí. Ní gbogbo ayé náà sì nígbà náà tàdá ni wọ́n ń lò. Yíǹkì ò tí ì dé, ọ̀dà ayé yíǹkì ní ìsìn ẹ lè ṣe, ẹ̀ ń rà ní. Ẹ wá níjà gbádùn. Ṣé wọ́n flag wa ní àbí network? Flag ní àbí network? Ẹjẹ́ àjọ já ò sí flag ní àbí network o. Ìjà wo network la bá tún lò ó? Àpótí wà lórílẹ̀‐èdè tiwa yìí ná. Ìjà tó lo eléyìí wò. Ó yẹ kí tí wọ́n bá tún àti ọ́dà Starlink wa pẹ̀lú ògo Ọlọ́run, ó yẹ kó lè dé títí ọ̀sẹ̀ tí a fẹ́ kó sí ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí. Starlink wa ó dé. Ìjà àjọ àwọn àfáà tó ti lọ, inú wọn ni bàbá wa Sheikh Adam. Ẹ̀yin náà ẹ gbọ́ ohun tí wọ́n sọ nígbà Awólọ́wọ̀ kú. Ẹ̀yin náà ẹ gbọ́ bàbá wa Sheikh Adam ni.
قدرتي عظمت بك الجماعة قدرتي.
Ẹ̀yin ẹ̀mí ọ̀mọ ibi tẹ́yin ti rí wáàsí ti yín, Egbin ọ̀run kú. Ẹ̀yin lẹ wá bọ́ ta lẹ mọ̀ pé náà ní ọwọ́ lọ́ọ̀kì bọ́ náà tẹ̀lé lọ́ọ̀rùn. Ìwọ tó mọ̀ pé èèyàn ọwọ́ náà, ó yẹ kó o tẹ̀lé dọ́run ni.
أزكى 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 تحيتي عليك آدم، أزكى تحيتي عليك آدم.
Awólọ́wọ̀ ní kí Sheikh Adam sọ nígbà Awólọ́wọ̀ kú.
Àwa bẹ̀rẹ̀ sí ronú wípé kí ni jáyé, kí láyé náà, àṣàyè rèé. Báyé tí rí rèé, àṣẹyìn á máa kú báyìí, ẹnà retí ikú sí lásìkò ẹ̀. Tí ò retí ikú síra rẹ̀ nígbà náà, yóò máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bọ́ọ̀lù èèyàn bá kú, yóò máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bọ́mọ èèyàn bá kú, yóò máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ èèyàn ńlá bá kú tá a nífẹ̀ẹ́ sí. Awólọ́wọ̀ wá kú, ń jẹ́ àjálù fún gbogbo àwọn ọ̀mọ̀wé Nàìjíríà, ń jẹ́ àjálù fún gbogbo àwọn ọba ní Nàìjíríà, ń jẹ́ àjálù Fún Mùsùlùmí àti kìrìyó àti kèfèrí àti gbogbo ọ̀ràn tó wà Nàìjíríà. A máa yà ń bẹ̀, a sì mú wá sí ń bẹ̀, wá sí tá a fẹ́ ṣe ẹjẹ́ méjì.
Sheikh Adam ni o lórí ikú Awólọ́wọ̀.
Falsafatul hayat.
Ẹ̀yin àáfàá Indomie generation, níbo lẹ̀yin ti rí wáàsí tiyín, níbo lẹ ti rí tí àti yín?
Falsafatul hayat. Ìbéèrè wípé kí ni ayé tá a ń lò náà, kí láyé náà, kí ni wíwá ayé, kí ni bíbẹ̀ láyé, kí là ń ṣe láyé, kí ni parí iṣẹ́ wa láyé, bá a bá kò láyé ká kí là padà ṣe, kí ni nǹkan ṣe kalẹ̀ ọ́ padà dà, kí làwa náà padà dà. Iná ni falsafatul hayat. Àwọn onímọ̀ àwọn a máa wá ṣiṣẹ́ léyìí nílérí béèyàn ńlá bá kú báyìí. Ẹ rí wípé iṣẹ́ náà wọ́n ti ń ṣe, kó wá ń ṣe lọ́dọ̀ ara rẹ̀, kó wá ń bira rẹ̀ léèrè wípé ayé yìí bó ti rí náà ni àbí bẹ́ẹ̀ kọ́, òun bẹ láyé àbí òun ò sí láyé, òun wáyé ní àbóhun ọ̀wá, kí òun dà ń bẹ̀, báwo lòun ṣe lè ṣe tóun ò fi ní kú, irú ẹni tá a rẹ̀ ti kú sí òun ló kú yìí. Tọ́wọ́ àyà yín lẹ́nu wípé à ń ṣe tàbísírì lọ́wọ́, àwọn ń sọ̀rọ̀ Awólọ́wọ̀ tó kù tí ì sì ṣe mùsùlùmí. Bẹ́ẹ̀ ni èèyàn ni, bẹ́ẹ̀ ni èèyàn kékeré kọ́, ọ̀tá rẹ̀ mọ̀ pé kì í ṣe èèyàn kékeré.
Sheikh Adam nìyẹn. Awólọ́wọ̀ kú, èèyàn ni, kìí ṣe èèyàn kékeré. Kódà ọ̀tá rẹ̀ gan mọ̀ pé kìí ṣe èèyàn kékeré. Èèyàn àáfàá, ẹ tí ẹ bá ti ṣe mùsùlùmí, èèyàn kékeré ni lọ́dọ̀ yín. Ǹjẹ́ sì ti ń pariwo fún wa náà? Dìdìrín òpònú tó bọ́ sórí social media tó ń sọ̀rọ̀ pé nìkan ó wọ̀ná, fóònù tó ń sọ̀rọ̀ àwọn ẹlẹ́bọ ìní mọ̀ sí. Dákọ̀ fóònù tí wọ́n ṣe nílẹ̀ Lárúbáwá mú wá fún wa. Àwọn tó ń ṣe fóònù tó dáa jù láyé China àti India ni. China àti India. Ojoojúmọ́ ni India ń develop ní technology. Ẹlẹ́bọ làwọn náà. Àwa táyì ṣẹlẹ́bọ o, èwo la ṣe o? Àti Kírísítẹ́nì wa Nàìjíríà àti Muslim wa àtẹlẹ́sìn ìbílẹ̀ wa, ẹ wá sọ̀n tá a ṣe. Àfi wàhálà sá lórí social media. Awólọ́wọ̀ nu ibi àfojúsùn àwọn eléyìí. Gbogbo yín ẹ̀ ń lọ Mẹ́kà lónìí. Awólọ́wọ̀ ló gbé ìrọ̀rùn kalẹ̀ fáwọn Mẹ́kà. Ọkọ́lé táwọn alálàájì ọmọ dé sí. Èbí abẹ́ bíríìjì làwọn ará Ọ̀ṣun sùn sí tá a rí láàjì tó lọ. Abẹ́ bíríìjì ni ló sùn sí. Áàjì ti di bóyá lọ́dún báyìí, bóyá 8.5 million ní áàjì, 8.5 million èmi ọ̀ lọ àwọn sùnbìlà mọ́ tàka Ọlọ́run ní jẹ́ rírú rẹ̀. 8.5 million tí mo mọ iye èèyàn tí wọ́n gbọ́ bùkà níbi débi tí ń pa wáì. Ọlọ́run tó ní ká lọ áàjì náà tó gbé fẹ́ni tó bá lágbára tọ́nà sì dá. Èmi 8.5 million bọ́ mo ti bẹ́ẹ̀ náà mi ń lọ. Ẹja fi ṣàánú ara wa. Iná ni ìgbà yín dẹ́ lọ sí ẹ̀sìn àwẹ̀ yín lọ́dà bẹ́ẹ̀, irun yín lọ́dà bẹ́ẹ̀, sàká yín lọ́dà bẹ́ẹ̀, ìmánì yín lọ́dà bẹ́ẹ̀, tó ṣe pé ájì náà lẹ́ múra kankan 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 sí tẹ́ ẹ̀ lápá láwùjọ èèyàn. Awólọ́wọ̀ náà ló ṣe ájì tó jẹ́ rọrùn. Awólọ́wọ̀ náà ló ṣe ájì tó jẹ́ rọrùn. Christians ni. Sheikh Adamu sínú àwọn àáfàá òun rọ iná ẹ fi sọ náà sì fi ròyìn gbogbo dáadáa táwólọ́wọ̀ ṣe. Wá sí ẹ̀ ń bẹ lórí YouTube, Kí Láyé ni. Ẹ bá ti tẹ Kí Láyé Sheikh Adam, Kí Láyé yóò gbé wá fún yín tí wọ́n ṣe nígbà tí Sheikh Adam kú àti nígbà tí bàbá wọn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kú. Sheikh Adam ṣe wá nínú wá tẹ̀síìrì Ramadan nínú mọ́sálásí sì ni. Ọwọ́ á kù sọ́wọ́ àwa ilẹ̀ Yorùbá. Kí la fojúsùn Awólọ́wọ̀? Iná ẹ̀ ní pé kílẹ̀ Yorùbá ó débi gíga. Láti ìgbà táwólọ́wọ̀ ti wá lọ, ẹ dákọ̀ ibi gíga tílẹ̀ Yorùbá wà. Ẹ dákọ̀ ibi tó wà. Rádaràdá ránran.
Ìjọ tẹ́ ẹ ti ń gbọ́ tí EFCC mú gbá wọ́n mú gbà wọ́n kò fẹ́ẹ̀ sí stéètì kan tí EFCC ò ní tọwọ́ bọ̀. Ǹjẹ́ wọ́n tọwọ́ bọ ìpínlẹ̀ Èkó rí? Kí ló dé tí wọ́n fi lè tọwọ́ bọ ìpínlẹ̀ Èkó? Owó tíjọba àpapọ̀ kó fún ìpínlẹ̀ ni wọ́n ń béèrè lọ́wọ́ ìpínlẹ̀ pé bó o lẹ́sẹ̀ náà. Ẹ má sì mí gbọ́. Owó tí ìjọba àpapọ̀ fún ìpínlẹ̀ tí wọ́n wá rí i pé wọ́n tọwọ́ bọ̀, wọ́n jí ni, wọ́n náà nàkúnà ni wọ́n ń béèrè. Ìyí tí wọn ò fi lè rí béèrè lọ́wọ́ ìyí tí ìpínlẹ̀ Èkó ń rí gan ju tíjọba àpapọ̀ ń fún wọn lọ. Ìdínú tí wọn ò fi lè rí Tinubu, EFCC ò fi lè rí ibi léèrè ọ̀rọ̀. Fáṣọlá, EFCC ò fi lè rí ibi léèrè ọ̀rọ̀. Ambode, EFCC ò fi lè rí ibi léèrè ọ̀rọ̀. Sanwó-Olú, EFCC ò fi lè rí ibi léèrè ọ̀rọ̀. Ìyí tí àwọn gan ń rí, àwọn gan tó ń ṣàánú ìjọba àpapọ̀ ni, torí pé ọrọ̀ ajé Áfíríkà, Nàìjíríà ló wà ní nọ́mbà 1, Lagos State ló wà ní nọ́mbà 4. Ẹ wá dúró 54 country kọ́lá ní Áfíríkà. 50 orílẹ̀-èdè ní Lagos State jùlọ nínú ètò ọrọ̀ ajé. Ẹ wá bá ń béèrè o, kí ni ìjọba àpapọ̀ fẹ́ fún wọn tó fẹ́ béèrè o? Ìlà ń sọ fún yín lẹ́yìn ìpínlẹ̀ Èkó, ẹ̀yin ìpínlẹ̀ yòókù náà, Ìbàdàn, lọ dé ilẹ̀ Ìbàràpá, lọ dé Òkè Ògùn, lọ dógbómọ̀ṣọ́, ẹ bá ń béèrè ìbílẹ̀ ṣe pọ̀ tó já mójútó ètò iṣẹ́ àgbẹ̀. Ibo láti mójútó nígbà táwọn Fúlàní ń lé wa tẹ́ fi màálù boko jẹ́? Ẹ̀gẹ́ tó yẹ ká gbé ọ̀tà ní 500,000, màálù ó sì jẹ́ nígbà wọ́n bá fún lówó, èmi ò fún ẹ̀yin ní 50,000 kọ̀tán. Àwa là ń bá wọn bú àwọn màálù wa. Sáà mọ̀ pé ẹrú Fúlàní lẹ́ ń ṣe. Ọlọ́run ó fìyà jẹ yín gbogbo ẹ̀yin olórí wa tẹ́ ń gbàbọ̀dé fún wa. Àwítàwí ẹ̀yin dìde nìkan ẹ kóra yín jọ. Mi ìfẹ́ mọ irú èèyàn tí ń bẹ ń bẹ̀ nù yín. Ìwé àdéhùn láàrin yín àti Fúlàní kò ní jẹ yín láì ní jèrè. Gbogbo yín pátápátá tẹ́ ń dalẹ̀ Yorùbá. Àdéhùn láàrin àwọn wa àtàwọn wo? Lẹ́yìn àwọn bàbá wo ìbá Fúlàní ṣàdéhùn nílẹ̀ yín. Àdéhùn ni pé ọ̀dà ẹ̀yin àgbẹ̀ wọ́n máa lọ wọ́ọ́rọ́wọ́ o pẹ̀lú màálù wọn o, ẹ̀yin náà máa dáko yín wọ́ọ́rọ́wọ́ o, ẹ múra sí i. Ewé àtẹ ìbáta pọ́n, wàláhì ewé àtẹ ìbáta pọ́n. Ìwé àdéhùn pẹ̀lú Fúlàní lórí kíni? Ṣé kí Tinubu ó fi lè ṣe ẹ̀kejì ni àbí kí wọ́n má lè l'Àbújá? Ẹ wá sọ fún mi, Fúlàní aládéhùn, Fúlàní ládéhùn. Kò sí orin tí Fúlàní máa ń gbọ́ sétí tẹ́ ẹ̀ bá ti lé wọn pa, kẹ́ ẹ lé wọn kúrò lórí ilẹ̀ yín. Àlẹ́ mi sì ń bi yín, ẹ̀ní ẹ jáde wá sọ fún mi pé ìyín tó jẹ́ ìyín tá a fi lè máa fọwọ́ wọ́nú ni wípé báwọn Fúlàní náà ṣe ń pa àwọn èèyàn tí ń kidnap èèyàn tí ń ba nǹkan wá jẹ́, àwọn ọmọ wa náà ń bẹ lọ́dọ̀ wọn náà táwọn náà ń dánrú ẹ̀ wò tí ń kidnap àwọn èèyàn wọn tí ń ba nǹkan wọn jẹ́. Ẹ wá lẹ̀ péra yín jọ, ẹ̀yin ṣùgọ́mù, ẹ wá lẹ̀ ń tọwọ́ bọ ìwé àdé mi. Mo sì ń bọ̀ wá bá yín o, mo sì ń bọ̀ wá bá yín. Ẹ̀ ń tọwọ́ bọ̀ ìwé àdéhùn, àdéhùn tí ó pa yín tẹ̀ ń tọwọ́ bọ̀, ẹ̀ ń tọwọ́ bọ̀ ìwé àdéhùn. Àṣẹ tẹ̀ lé pera yín jọ, ẹ láàlẹ́ ní forest guide kẹ́ ẹ kó àwọn fìjìláńtẹ́ jáde. Owó tẹ́ ẹ wéèsì ń ẹ fẹ́ fi gbowó lọ́wọ́ ìjọba àpapọ̀, ẹ gbà á. Ìwé àtàmọ́ bàtà pọ́n ìjọba ẹ ti ń gbà kí lẹ fi ṣe ṣé ń táwọ́ lọ́wọ́ fílẹ̀ yìí? Ẹ ṣe ẹ ń ṣàdéhùn pẹ̀lú àwọn àgbẹ̀wò, àwọn àgbẹ̀wò. Mo wo gba àwọn tẹ́ ń pera wọn lágbẹ̀, àgbẹ̀dánú yín. Ẹ̀yin abẹ́gúndé, àwọn abọ́yadé, abọ́yadé ni wọ́n ní àbọ́lọ́yà. Kódà ẹja nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Awólọ́wọ̀ ní ọ̀sápá rẹ̀ látìgbà tó ti lọ náà, ojú kan náà la wà, ó wá ń bàjẹ́ sí ni. Àwa ń láwọn nǹkan kí nǹkan. Bẹ́ẹ̀ bá rò pé lè da ẹja tari ẹ̀ wájú, tó bá débẹ̀ tó bá ti rówó, orí rẹ̀ ti dàrú. Wọ́n yọ náà iná ọ̀dọ̀ wálẹ̀, a sì ń lo prepaid meter. Ìtẹ́ ń sọ ni pé àwọn kan wọn ò sanwó. Ìtẹ́ fi yọ èmi náà tèmi náà nígbà tí òṣìṣẹ́ tí ó gbèjà mi. Mínísítà tí sì jẹ́ minister of power, ọmọ Ìbàdàn ni o. Ẹ dákọ, ẹ fi fídíò hàn mí látìgbà tẹ́ ti yàn ní mínísítà, transformer ẹyọ kan báyìí tó bá gbé wá ọ̀dọ̀ tiwa nídòó Nínú ìjọba ìbílẹ̀ 11 tí ń bẹ n'Ìbàdàn, ìbò tó gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé, Ìdó ńbì náà ti rí. Torí tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nẹ́tọ̀ Sàràfàdínì Àlí Ọ̀wádò wá ṣe kàńpé, ó sì tún wọlé. Torí bò lójú kan la dì, wọ́n sì yọ náà wálẹ̀. Àwa tá a dìbò fún Tinubu tó yẹ pé nìbàdàn ọ̀dọ̀ wa ló ti kó ìfà ìbò, wọ́n sì yọ náà wálẹ̀ láti bí oṣù 2. Kí lẹ́sẹ̀ wa? Wọ́n ní iye owó tẹ́lẹ̀ kọ́ yẹ kó máa wọlé kọ̀ wọlé, ẹ̀ wá gbà wá. Kò dá báyìí, ẹ̀ ní jèrè, àtúbọ̀tán yóò ní dáa bẹ́ẹ̀ ṣe fara ni wáyìí. Epo wá ní ra ẹ̀ lójoojúmọ́. Nígbà epo tí ìwọ̀n epo 5,000 láwọ̀ra manage, níṣẹ́ bá epo 10,000 naira ní 300,000 naira yẹn ní lóṣù. Ẹ sì rò pé ààrẹ rìn sí yín, wàláhì àṣepè fún yín. Bẹ́ẹ̀ ṣé wò pé kí tiwọ́ ta, ká má lè gbọ́ bùkátà, ká má lè rí jẹ, ká má lè rí mu. Wàláhì báyìí làwọn náà fẹ̀mí ṣépè fún yín. Ṣé ẹ mọ̀ táwa náà sọ bẹ́ẹ̀ ní jèrè? Gbogbo ẹ ti fara ni wọ́n, Ọlọ́run fara ni. Ẹni tí ò sì fẹ́ kíjọba Tinubu ó sọ ṣe àṣeyọrí, òun náà ní láṣeyọrí. Mo mọ̀ pé mo kú mọ Tinubu tí mo rí gbogbo yín ní ọgbọ̀n dànù. Ẹ rí pé mo sọ bẹ́ẹ̀. Tẹ́ bá sì lè yín dára, mínísítà lẹ́ẹ̀lẹ́ o, àwa ilé ìlànà kí mínísítà náà lẹ́ o, èyí kan rádaràda ò sí. Kí ló dé? Tí bá ṣe máa bórílẹ̀-èdè yìí lọ ni gbogbo ẹ̀ wá ń dàrú, gbogbo ẹ̀ ń dàrú, bọ́ bá lè bàjẹ́ kó bàjẹ́, torí pé president ò sí ilé ẹwo tí wọ́n sọ epo dì. Kò sì sí nǹkan kan tó mú ọrọ̀ ajé iná ilẹ̀ ń wí fún wa. A sì ní pé kọ́fọ́ ọ̀tọ̀ gbẹ́gìrì kẹ́lẹ́kọ̀ọ́ kẹ̀kẹ́ ìdání. A ní èdè padà sí regional system. Àbí ṣé dandan ni? Ẹ lè padà, àmọ́ tó tẹ́ kó wa sí bí wèrè tẹ́ kó wa sí, ẹ lè ṣe lójú ẹsẹ̀. A wà máa dọ́jọ́ sí i tó bá di yé ẹ̀ báyìí, yé ẹ̀ báyìí wo táwọn Fúlàní ó tún dàrú. Títí inú ọ̀bú ọ̀bá fi lè rí ṣe báyìí tó ọba dé àlè ṣàdúrà fọ. I'm telling you, ọmọ olódò òde, èpè láàfin pọ́. Torí tá a rán ọ lọ fún fúnlẹ̀ Yorùbá ni ìwọ lọ sọ o. Yorùbá ló kàn, ìyẹn ni pé ogún gbogbo wa. Yorùbá tó sì kàn, èmi ló kàn, ẹran mi lọ ní jẹ́ bẹ́ẹ̀. Tá a bá láàárọ̀ lọ, kò sí ní tó lè ṣe. Wá sojú wa dáadáa o. Awólọ́wọ̀ lọ, ó sojú wa dáadáa, ó ṣèwọ̀n tó lè ṣe. Gbogbo Oòduà Investment Company wọ́n bàjẹ́. Nígbà Tinubu dé, Tinubu yìí náà ta fi hàn pé lè yí ọ̀dà ni wípé etí ọ̀sà, àwọn etí ọ̀sà wọn náà ní kinní wọn. Tinubu ló dà papọ̀ tèkó pọ̀ mọ́ ti gbogbo ilẹ̀ Yorùbá, ẹja wà lẹ́yọ kan. Ọwọ́ á kù sọ́wọ́ àwọn tí wọ́n fi bẹ́ẹ̀. Ọba wù yẹn ẹ ṣe dáadáa. Wọ́n gbé ONET dé, Oòduà Telecommunication, àmọ́ láríjà rẹ̀ mọ́. Gbogbo ẹ̀ náà tó bàjẹ́ náà ni. Kí ló dé? Kò dá báyìí yín tá a bá fi ibi kan nífẹ̀ẹ́ lẹ̀ Yorùbá. Ẹ mọ́ torí pé àwọn kan ó fún yín lówó àbí kọ́ńpìnì kan àbáwọn kan kẹ́ wá máa ba nǹkan lẹ̀ Yorùbá jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ sì bẹ́jọba ẹ náà máa tásìrí wọn, tàwọn kan là ń sọ yìí l'Ógbómọ̀ṣọ́, ẹja tó máa sọ wọ́n. Àwọn tó bá jọ̀ta lẹ̀ Yorùbá tẹ́sí ń jẹ́ńjẹ́ lẹ̀ Yorùbá, ẹja mọ̀ wọ́n. Kíní ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù. Tẹ̀yìn àfáà tíyín la sọ fún yín, táwa àlù tiwa la sọ yìí. Torí pé ìjọba àwọn aráàlú à ní kankan tẹ́lẹ̀ sọ pé àwọn aráàlú ẹ̀yin lẹ wà ń bẹ̀ báyìí tó àwa nìyà ń jẹ, a sì ń bá yín fara dà á. My president, ó kọjọ́ mélòó kan tẹ́ celebrate ọdún kan báyìí, ṣe á tó wá bẹ̀rẹ̀ sí ní jẹ́yàwó ọdún kejì wà láì mọ́ fọlọ́ọ̀bá búra, ara ni wá, ara ni wá, àrùn oúnjẹ jẹ. Ṣùgbọ́n kínní kan ní president, àníkú wàláì, àníkú arọ́gẹ́dì bàjẹ́ wàláì, ẹ̀mí wá yí wàláì, àníkú, torí pé alúgọ̀dẹ̀ yìí ni. Àmọ́jọ́ tá a bá yarí nílùú yìí, tá a bá yarí nílùú yìí, agbára yín ò ní ẹ̀mí ká. Ẹ rí i pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ní nọ́ọ̀tì lórí ọ̀rọ̀ pé nǹkan wọn bá a ṣe bùkẹ́ diwọ́ ní. Kì í ṣe báwa náà gbọ́ bóyá ebi ọ̀pá wa o, àmọ́ ọmọ wa náà ni, bàbá wa ni. Ìlà fi ní sùúrù pé ẹ ṣáàjẹ́ wọn ó ṣe, ṣé wọ́n láwọn ó ṣe, wọn ó ṣe. Ṣùgbọ́n wèrè la fi ń wo wèrè. Àwọn tó bá fẹ́ bàjọba gba àwọn tí Buhari kó bẹ̀ tí wọ́n ń bàjọba ìjẹ́ ẹgbọ́n wọn yọ. Wèrè la fi ń wo wèrè. Èèyàn ya wèrè, ẹ̀wọ̀n ni wọ́n mọ̀ lù táwọn ọ̀bá lù bí ọ̀bá ṣe, tí wọ́n ọ̀bá lù ṣe yọ gbàgbó rẹ̀.
Lúlù ni wọ́n ń lu wèrè. Mo rí kinní kan tẹ́ ń ṣe, wọ́n di àwọn kan ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ẹ̀wọ̀n lọ́jọ́ tó ti pẹ́. Bíjọba ọba ṣòfin rẹ̀ gbẹ́sẹ̀ máa ń di ọmọ aláìgbọràn mọ́lẹ̀ nu, wọ́n máa ń dídè, wọ́n ń dè wọ́n, dídè dídè wọ́n máa ń dè wọ́n. Bíjọba ọba ṣòfin, ẹ má dè wọ́n mọ́. Ìjọba bá sọ pé ẹ wà bá wọn mú oògùn tí wọ́n máa fún wọn tára wọn ò fi rọ̀. Bí wọn ò bá dé kó tó sá lọ. Ẹ mọ iye ọmọ tí ń sọ abẹ́ bíríìjì kiri, wọn bá rẹ́ni dè wọ́n mọ́lẹ̀ ńlé wọn sá lọ. Ṣùgbọ́n kí n wá ṣe ká lò wọ́n lòkulò. Ẹ wo àwọn ọ̀dọ́ lónìí, táyé ọ̀pọ̀lọpọ̀ ti bàjẹ́, ayé ọ̀pọ̀lọpọ̀ ti bàjẹ́ láwọn ọ̀dọ́ níbi ìjẹkújẹ, níbi ìmukúmu, táyé wọn ti bàjẹ́, tí wọn ò sì rí ìyàn, tí wọn ò sì rí ìyàn tó wọn ṣe. Àwọn ọmọ wa di olóṣó, àwọn ọmọ wa di yahoo yahoo, ọmọ kankan ò fẹ́ kọ́ṣẹ́ mọ́. Olórí iṣẹ́ àwọn ọmọ wa ní ìsìn ní ọ̀kadà, ọ̀tán investment nu ọ̀kadà. Láti ìgbà tá a ti gbòmìnira, àwa náà tí lè máa ṣe fóònù. Kọ́pìnì kan ṣe fóònù, àgbọ̀n kankan pa rẹ̀ mọ́, mo ò lè jẹ́ ó ṣiṣẹ́. Ẹ mọ̀ pé àwọn kan ni wọ́n, àwọn kan, àwọn Nokia, Tecno kankan tá à ń wò yìí, àwọn kan wọ́n ti ń gbowó rẹ̀, àwọn yóò sì, wọ́n sì fẹ́ kó ní àwọn àríjẹ nídìí mọ̀dàrú, wọ́n fẹ́ kó ń bẹ̀. Ẹ múra sí i. Àwọn ò ní ẹ mọ́, àwọn ò ní ẹ mọ́ ṣe, ṣùgbọ́n ìjọ tí ìyá rẹ̀ bá dé, ẹ sọ pé ẹ̀sà ayé wa ń jọ́ náà lọ́hùn.
Gbọ́ ẹ wí fáwùjalẹ̀, ẹ sọ fálákẹ́tù, ẹ tètè rán ni tó.
Awólọ́wọ̀ ti lọ o ní ọdún 37 sẹ́yìn, 37 years. Mo kí ẹ̀yin ọmọ wa àti ẹ̀yin àbúrò wa tó ṣe wípé ẹ̀ tí ì dáyé ń gbà náà. Àwa náà kéré gan o, ẹ̀ tí ì ṣe wọ́n ní wọ́n pé ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ mọ̀ wá o. Nígbà tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kú o, ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ mọ̀ wá o, primary school ni mo wà. Àmọ́ mo dúpẹ́, mo ka ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́ Bọ́lá Ìgè lèmi náà kà ńgbà náà, mo gbàwé Bọ́lá Ìgè. Bákan náà, ẹ má jẹ́ á gbàgbé, ní ọjọ́ 25 oṣù karùn-ún yìí, á ṣe ètò tá a pè ní pàtàkì ìtàn àwa Yorùbá. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba wa, ó yẹ ká ti dọ́dọ̀ yín, ká ti wá fún yín níwèé ìfìwépè. Epo tó wọ́n lọ ní ọ̀sẹ̀ tó lọ àtọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan àdójúkọ míì ní tá a bá lè ṣe, á ṣe, á kàn sí yín. Àmọ́ tá a bá lè mú wá, á send ẹ̀ lórí WhatsApp, ẹ bá wa gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó wù wá ká wá, á send ẹ̀ sí yín pẹ̀lú ògo Ọlọ́run lẹ́yìn lọ́balọ́ba wa. Torí pé ntọ́kan gbogbo wa ni, ntọ́kan gbogbo wa ni, ntọ́kan gbogbo wa ni. Ayé sì ti di ayé ayélujára. Pàtàkì tàwa Yorùbá, àfẹ́kítàn wa ó parẹ́, àfẹ́kítàn wa ó parẹ́, àfẹ́kílẹ̀ wa ó parẹ́. Bákan náà, àwa tí a ti bá wa dá sí i, a dúpẹ́. Àwa tí a ti bá wa dá sí i, ẹ̀já bá wa dá sí i. Mo fẹ́ wo kíní àkáǹtì yẹn náà ni, àkáǹtì tá à ń lò yẹn náà ni, ẹ̀já àwọn náà bá wa dá sí i. GTB Bank náà là ń lò, ni là ń wò ní ojú agbágbé wa. Pàtàkì ìtàn àwa Yorùbá. Ìlú Ìbàdàn ni yóò ti wáyé, àkọ́kọ́ ọrú ẹ̀ lélẹ̀. Ìlú Ìbàdàn ni yóò ti wáyé ní ọ̀ọ̀lù ńlá tó tóbi nìbàdàn, ní Ring Road nìbàdàn, Marvin 21. Iná ní Marvin 21 là á lò ní Ring Road nìbàdàn ní Sátidé tó kẹ́yìn oṣù karùn-ún yìí. Ẹ̀rí gbogbo tá a ní ní ìṣọjọ́ díẹ̀ náà ló kù, kò tó gbogbo ẹ̀ tó ọbẹ̀ lábẹ́ ọ̀sẹ̀ 2 náà ní gbogbo tó kù báyìí. Ní May 25 yìí náà ni. Ẹ bá wa dá sí i, bá wa dá sí i. Àkọ́kọ́ ṣe rẹ̀ náà ni àbáṣe máa ṣe ní ọdọọdún pẹ̀lú ògo Ọlọ́run náà nù, bá ṣe máa ṣe ní ọdọọdún nù pẹ̀lú ògo Ọlọ́run. Ìtàn wa ò ní parẹ́ o, àwa fúnra wa ò ní parẹ́, ilẹ̀ Yorùbá ò ní parẹ́. Ààrẹ Laji Abbas ní orúkọ tèmi o, ààrẹ òpìtàn àpapọ̀ fún gbogbo ilẹ̀ Yorùbá. Bákan náà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn lábẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, oníbodè ilẹ̀ Yorùbá, oyè látọ̀dọ̀ Akẹ̀yọ lọ́yọ̀ọ́. Ire o.
Olúwo Ìwó kẹ́ ẹ wí fọ́rọ̀ kan wà. Bàbá wa lọ́wọ́ ọ̀tọ̀wọ̀ kẹ́ ẹ jẹ́ kó lọ́fà ó tètè gbọ́. Káránṣẹ́ délé Asẹ́yìn ká sì sọ fún Apẹ̀tù ọ̀tẹ̀ tí ń bẹ láàrin ọmọ Yorùbá, ẹ̀ parí ẹ̀ lásìkò. Ẹ jẹ́ kó níṣẹ́ ó délé ọba Bàdágìrì kẹ́ ẹ wí fún lòròòrò kí wọ́n lọ rè wí fún lówù. Ẹ ṣàlàyé rán ni sọ́lọ́tà àtọ̀tà kẹ́ ẹ wí pé pàdé wà. Àní kẹ́ ẹ jẹ́ kó tù ọgbọ́, ẹ jẹ́ kó lókùkù ọgbọ́ kí wọ́n lọ rè wí bá kírun kó níṣẹ́ ó sọ bá ní pàtàkì kí wọ́n rò bá lákòmù. Àní kó níṣẹ́ ó délé onídìkó ìdìkó kẹ́ ẹ jẹ́ kẹ́lẹ́kọ̀lé ìkọ̀lé ó gbọ́. Ẹ jẹ́ ká kiri ó sì mọ ohun tí ń lọ. Ẹ yàdọ̀ ògògà kẹ́ ẹ wí fólúkàrẹ́ pẹ̀lú kórímolú tí ó mọ̀. Ẹ̀yin ọba, ẹ kọ̀wé sọwọ́ sọ́lọ́kù, ẹ jẹ́ kó ní wèrè ó gbọ́. Ẹ má pẹ́ nìkan ló kéré nínú ọba. Ẹ yàdọ̀ àyànkùnrin káránṣẹ́ sọ́ba ìlú Tó wà láyé tòrò. Ìṣíwò ìkòròwò ohun abádìjọwò gẹ́gẹ́ ní gún ẹ̀sọ́ fọ́lùbàrà ẹ̀wí falára ẹ̀wí fásáwó ẹ̀ròyìn fọ́dẹ́mọ ẹ̀wí fàgùrà ẹ̀wí fọ́ba ìlú Ìdànrè. Àní ẹjẹ́ wí fọ́lọ́wọ́ òwú Ìjẹ̀bú ẹ̀sọ́ fọ́lù ní Ṣàkógbọ́ ẹ̀ránṣẹ́ fọ́ba ìlú Òkìtìpupa ògbóni níjẹ̀bújẹ̀ṣà ọ̀rọ̀ rèé kí gbogbo ọba onípàdé ìmọ̀ràn. Ẹ̀ránṣẹ́ délé Akínà kájẹ́ kọ́ba Ṣàgámù ò gbọ́ ẹ̀ránṣẹ́ sọ́ba ìlú kọ̀ọ̀kan. Odùduwà ló rán mi sẹ́yìn Yorùbá, ẹ jẹ́ ká ṣàpérò. Inú Odùduwà ò dùn nípa bọ́rọ̀ Yorùbá ti ń já sí. Wọ́n ní wọ́n rí bàbá wa lójú àlá, ó fọwọ́ lẹ́rán lálẹ́ dé ọ̀run ni. Ẹ̀yin ọba aláyé ọ̀yá ẹ múra, ta lọ́mọ rẹ̀ ọmọ sọ̀tẹ̀ láyé sínú rẹ̀ ó dùn. Ẹ̀yin ọba Yorùbá ẹ má wòran ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí mú ti wòran ọ̀kánkán. Ẹgbani káyé Yorùbá ọmọ polúkúrú muṣu, ẹ fìpìlẹ̀ ọ̀rọ̀ fúra fáwọn òṣèlú kí wọ́n tó tẹ Yorùbá rì. Ẹ bó Odùduwà pè wọ́n, ẹ parí ìjà fún gbogbo wọn. Gbogbo ọ̀rọ̀ tó kúrewé tí ò kúregbò tẹ́lẹ̀ ẹ wá tún wọn sọ. Ẹ ṣe é bó Oòduà tí í ṣe nígbà tó wà láyé, ẹ wá túnlẹ̀ yìí tò. Ọlọ́lá Simeon Adébọ̀, gbogbo wa la nílẹ̀ yìí. Ọlọ́lá láyé Ọ̀ṣunkúnlé, ọlọ́lá Olú Abọ́dẹrìn, ó yá káṣètò tuntun, àtìpa ìlú Ọ̀yọ́ ẹ mọ́rọ̀ láti bẹ̀rẹ̀. Ṣẹ́gun Ọ̀kẹ́ Owó, Ṣẹ́gun Ọdẹ́gbàmí, gbogbo yín náà lẹ́lẹ́ fìmọ̀ràn tó níláárí. Ọ̀túnmọ̀ndé Agúnbíadé, ẹ̀ṣarajọ Àlàmúmúdà Ayẹni ẹ̀dọ́gbọ́n sí ọ̀rọ̀ rèé. Ọlábísí Àjàlá, kápọ̀gbọ́n pọ̀ kápẹ́rò pọ̀. Dípò Babalọ́lá ọyá ẹ̀dá sí i. Ọgbọ́n tí kálukú bá gbọ́n, ìmọ̀ tí kálukú bá mọ̀ ká lò wọ́n. Adémọ́lá Adégòkè ẹ̀ tètè fura. Ìṣègùn ńlá bíi Báyọ̀ bá ń jọ ọ̀rọ̀ tí kókó ẹ wá gba Yorùbá là. Dàpọ̀ Olúkẹ́, Dàpọ̀ Adélùgbà, ẹ̀bá sọ fọlọ́lá Fàtá Ìdábírí, kẹ́ ẹ wọ́n náà rí Kúnlé Ọ̀jọ́ra ká gbọ́ tẹnu wọn, kẹ́ ẹ sì délé Kúnlé Àbáàsì kájọ gbọ́rọ̀ yẹ̀ wò. Ọ̀rọ̀ lórí bá ti rí yìí Kúnlé kò. Jagunjagun Àlàní Akínrìn Adé, ẹ jẹ́ ká fi lọ Gàníyù ẹni retí Jẹ́kọ́lá Balógun, alàgbà Mùíbí Ọlálérè Àkànbí ọ̀yá ẹlanilọ́yẹ̀ díẹ̀. Alàgbà Fẹ́mi Ògúnnù, Fẹlá Aníkúlápó ẹ̀dá sí ọ̀gágun Mọ́bọ́lájí Johnson lèwo lẹ́yìn wí Kúnlé.